Táwa lárúfin nínú wọn? Aráyé, ẹ yọjú sọ̀rọ̀ yìí, ẹ bá wa dá. Ta la lè pè lárúfin nínú wọn? Aráyé, ẹ yọjú sọ̀rọ̀ yìí ó, ẹ bá wa dá. Nínú Fúlàní apaniṣayé àtàwọn ajìjàgbara, táwa lárúfin? Bọ̀rọ̀ rú ní lójú wọn ní abilẹ̀ léèrè. Bọ̀rọ̀ rú ọmọdé lójúṣe ló ń bí gágú o. Ọ̀rọ̀ ilẹ̀ yìí kò yé mi rárá. Ìjọba ilẹ̀ yóò fàyè gbà ní ká dárúfin mọ́. Ọ̀rọ̀ yìí rú mi lójú ni mo ní béèrè. Ẹ jọ̀wọ́, ta làrúfin nínú wọn? Ṣẹni tó ń pani tó ń gbé ní pamọ́ gbowó, àtẹni tó ní ìwà yóò dá, tàwa lárúfin? Àjọmọ̀ pé láyàláyà wọ́n pàṣẹ fúnjọba pówó náà ń fẹ́. Wọ́n béèrè ráìsì títí dórí màgí, gbogbo ẹnìjọba pèsè fún wọn o. Ṣùgbọ́n ara wọn kan nílẹ̀ yìí tó ń bẹ láhàámọ́ nítorí òmìnira. Ọ̀rọ̀ yìí rú mi lójú kíkẹ́ táyé ṣe. Ìbéèrè mi màrè ó, ta wá lárúfin? Àjọmọ̀ gbẹ̀ngbìlẹ̀ sí i, apanilẹ́kúnjayé pọ̀ rẹ́rẹ́. Ẹni ṣe káì ó ń bẹ láti mọ́lé. Ẹ̀jàre gbàmí, ẹ̀jàre, tàwa lárúfin? Ìjọba wa, ẹ̀jàre, ẹ̀bẹ̀ mú bẹ̀yìn. Ẹ mọ̀ jẹ́ àrántí pé bìrìbìrì bìrìbìrì láyé yìí. Ẹ jẹ́ ṣe ń tó wà needful. Ṣẹ́rí ambition yẹn second option ni. Ìgbà gbogbo ṣá ni mo máa ń sọ ọ́ pé kò má dá káfíná sórí òrùlé sùn ọ́. Ta la lè pè lárúfin nínú wọn? Aráyé, ẹ yọjú sọ̀rọ̀ yìí ó, ẹ bá wa dá. Ta la lè pè lárúfin nínú wọn? Aráyé, ẹ yọjú sọ̀rọ̀ yìí ó, ẹ bá wa dá. Nínú Fúlàní apaniṣayé àtàwọn ajìjàgbara, táwa lárúfin? Nínú Fúlàní apaniṣayé àtàwọn ajìjàgbara, táwa lárúfin? Nínú Fúlàní apaniṣayé.
It's not about sentiments. Is that there are a group of people in this country that feels that this country should be Islamized. This is a fact. Except you want me to start mentioning names of people in this government that we have interrogated. I was a member of an interrogation team, and I've interrogated a very high-ranking member of this government in 2007, 2008, on issue of Boko Haram. I interrogated him. He's in this government right now. And what was the issue? Boko Haram. And this senior officer was actually let go because he was found culpable. But right now he's in the government. You see, we must say the truth, because if you don't, this country is going down the precipice. We have been set back more than 60 years right now. We've gone back to the time before 1966 now. And whoever is coming back to repair this country has a lot of work to do. This country has never been polarized, so we cannot run away from it. We have never been this much polarized. I'm a federal person. My mind is federal. My brain is federal. My loyalty is federal. I kill, I do things for the federal government. So I cannot come here and try to be sentimental. No, I'm a federal person.
So will your life be at risk now that they're hearing you?
I don't care. I don't care. And my colleagues, they know me. Those people that are listening to me, they know me. I don't care. The issue is that this country is bigger than individual. That is the issue. This country is bigger than individuals. Buhari will come and go. Eliminating me or killing me will not solve the problem.
And will not add value. But he will come and go. And somebody must come and repair the damage to the psyche of this society, the damage to the polarization, to the nepotism that I've never seen in my life. I work with all these presidents. This is the worst situation I've found myself. And believe me, internet does not forget. I was part of the people that helped to bring to government because I believe in him.
Have you worked with the government after that?
After?
After you helped bring the government?
Oh, of course, I worked with him. We brought him in in 2015, and I work as the Deputy Director of Defense Administration. And we have a lot of hope in him. And we actually are ready to do anything for him. What he has turned out over the years is shocking to us. I was in Harvard in 2014 when the Department of State Services and CIA and others were contemplating about Buhari and other aspirants. I know what we did to convince the American government that the only person that can come and put this country right is Buhari. That was before the Lagos, the APC, yeah, before they choose within.
Right.
And that was how Tinubu came in. We know what we did, but what he has done in the past 6 years is shocking. It's unprecedented. And it should not be allowed to be swept under the carpet because the damage to the psyche of this country is monumental.
We'll talk.
Season film. Ẹ̀yin èèyàn wa nílé, mo mọ̀ọ́mọ̀ fi fídíò yẹn bẹ̀rẹ̀ program lónìí torí pé Nàìjíríà ti di film, season film tí ẹnìkan ò lè ever play tán láéláé. Kò sẹ́ni tó lè wo fíìmù Nàìjíríà tán. Kí ló ń ṣẹlẹ̀? Ẹ bá wojú kámẹ́rà ìjọ torí Ọlọ́run. Ọ̀gá cameraman, ẹ bá wa ṣe kámẹ́rà yẹn dáadáa o, ẹ jọ̀ọ́. Kí ló ń ṣẹlẹ̀? Mo kí gbogbo wa lénìí, ẹ̀yin èèyàn wa, ìpè ojú wa karawa karawa, àtúkàbọ̀ padà sí orí ètò yìí lénìí. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti wà lójú agbàgbé pátá. Tẹ́rí ọmọ aládé, Mídéolú, Yẹmí Corps, Fishodo, Dorcas Amusa, Fagborun. Wọ́n ní God bless you, sir. Ṣé Fagborun, ẹ má bínú tá a bá pè dáadáa. Ọlọ́run á fún wa ṣe o, àmín àṣẹ Èdùmàrè. Mo kí gbogbo ẹ̀yin ọmọ. Kí ló ṣẹlẹ̀ sí kámẹ́rà yìí kẹ̀? Kí ló ṣẹlẹ̀ sí kámẹ́rà yìí lẹ́nìí? Ó dà, ẹ̀yin èèyàn wa, mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i. Kámẹ́rà yẹn ni ó fẹ́ ṣe bákan. Ẹ bá wa share ètò yìí lónìí. Aago 1 kù ìṣẹ́jú 10 lọ́dọ̀ wa ń bí. Aago 1 òru ni o, kì í ṣe ti ọ̀sán. Mo kí gbogbo yín pátápátá nílé lóko, lọ́mọdé lágbàlagbà àti lọ́kùnrin àti lóbìnrin níbikíbi tí ẹ ti ń wò wá. Ojú tí ẹ fi ń wò wá ò ní fọ́, bẹ́ẹ̀ náà ni etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di. Ilẹ̀ Yorùbá a máa débẹ̀ láìpẹ́ láì jìnnà. Ẹ kú àmójúbà wa lónìí, ẹ sì kú ìfojúsọ́nà fún ohun tí a fẹ́ gbéyẹ̀wò lónìí lórí ètò yìí. Ẹ má jẹ́ wá jẹ́ ẹ̀yin nìkan lẹ máa gbádùn ètò yìí. Ẹ pè gbogbo àwọn tí wọ́n wà ní ilé. Ẹ jókòó sídìí àgbàgbé yín, Ká jọ máa gbádùn ètò yìí lọ lónìí. Mò ń bọ̀, mi ò tí ì dé.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ̀ wípé òun ni ògo ilẹ̀ adúláwọ̀ nínú àwọn ọmọ Yorùbá. Ìdí rèé tí wọ́n fi ń ṣe tó ń ṣe oríkórí, tó ń ṣe yánmayànma, tó ń ṣòṣì bí ẹran aṣẹ́wó. Kí ló ń ṣẹlẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ bá wa tún kámẹ́rà yìí ṣe dáadáa, ẹ̀yin èèyàn wa. Ẹ jọ̀ọ́, bá a ṣiṣẹ́ lórí kámẹ́rà yìí. Mo kí yín lónìí, gbogbo ẹ̀yin èèyàn wa níbikíbi tí ẹ ti ń gbọ́ wa pátápátá lẹ́ẹ̀kan sí i. Mo kí yín, ẹ ṣeun púpọ̀. Ẹ̀yin èèyàn wa lónìí, níbo ni ká ti bẹ̀rẹ̀? Ẹ̀yin tẹ̀ ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́, Ìjìnlẹ̀ Rédíò lélẹ́yìí nílùú Istanbul, orílẹ̀-èdè Turkey la wà. Orúkọ tèmi kò tí ì yí padà, Ìjìnlẹ̀ Marcus, apèdègbàyè gbogbo ilẹ̀ Turkey. Mo kí gbogbo yín lónìí, ẹ máa bá wa ṣíà ètò yìí, ẹ like ẹ̀. Gẹ́gẹ́ bí àkọlé ètò wa tòní, ká tètè yá lọ sórí iṣẹ́ sàn-án, ká má bàa dá yín lágara púpọ̀ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ lónìí. Ọ̀nà wo ni a lè gbà tó jẹ́ pé ọ̀nà tó rọrùn jù láti tètè kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà? Òun la fẹ́ gbéyẹ̀wò lónìí. Ṣùgbọ́n kó tó di wípé a lọ sí orí àkòrí ètò yìí gangan, kó tó di pé a bá wa sọ̀rọ̀ lórí ẹ̀, torí kì í ṣe ọ̀rọ̀ tó pọ̀, ọ̀rọ̀ bí ìṣẹ́jú 5 sí 10 ni. Mo fẹ́ kí a kọ́kọ́ sọ̀rọ̀ lórí àwọn ìṣòro tó ń dojúkọ wá nílé nílẹ̀ Yorùbá ni o, kò sí èyí tó kàn mí pẹ̀lú ilẹ̀ Nàìjíríà. Wọ́n ní bó bá wẹmọ́ kó jíire ló polé, bó wà fìrìbòjò kó jíire nísàárẹ̀. Bílẹ̀ Yorùbá bá ti jíire, àbùṣebùṣe. Wọ́n ní bífá ẹni bá fọre, àgúnlá ifá, bọ́pọ̀lọ́ ẹni ọ̀pẹ̀lẹ̀ ẹni bá fọre, àgùntẹ̀tẹ̀ orò, borí ẹni bá ti fọre, àbùṣebùṣe. Kí ló ń ṣẹlẹ̀? Ilé ni àá ti ń kẹ́ṣọ̀ọ́ ròde. Wọ́n ní bẹ́ẹ̀ dẹ̀ òdùn bí ìgbẹ́ báyìí ní ìgboro ń rí. Ilé ẹni là á kọ́kọ́ ṣe ká tó ṣe ìgboro. Bẹ́ẹ̀ ni. Ọ̀dà bá a ṣe máa mánéjì ẹ̀ lálẹ́ ní ẹ fílẹ̀ bẹ́ẹ̀. Táwọn èèyàn wa bá ṣáà ti gbọ́n táwa ń sọ, ó ti tẹ́ wa lọ́rùn. Ẹ jẹ́ ká sáré ṣàlàyé, ká ṣe àlàyé àwọn nǹkan kan. Ẹ̀yin èèyàn wa, inú mi dùn pẹ̀lú àwọn nǹkan báyìí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní location 419 bó ń ṣẹlẹ̀ lásìkò tiwa tí a ti kú, tí ò kì í ṣe pé ọdún 10, 20 ọdún lẹ́yìn tá a sọ àsọtẹ́lẹ̀ yìí òun ló ń ṣẹlẹ̀.
Inú mi dùn pé ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ojú wa ti rí. Ṣùgbọ́n bójú wa ṣe rí tó yìí, síbẹ̀síbẹ̀, ǹjẹ́ ṣé ẹ jẹ́ mọ̀ pé àwọn kan ṣì ń sọ pé ẹ jẹ́ á máa forí tì í lọ bẹ́ẹ̀, ẹ jẹ́ ká máa forí tì í lọ bẹ́ẹ̀? Mo ní Nàìjíríà, ọ̀rọ̀ Nàìjíríà, season film ni tí ò lè tán láéláé. Ó dìgbà tá a bá kúrò, tá a bá pínyà pẹ̀lú Nàìjíríà, kí season film yìí tó end. Peacemark Akínyàn, ẹ káàbọ̀ sórí ètò lálẹ́ òní, ẹ ṣeun gan ni. Ẹ jẹ́ ká lọ sí ìgbà Second World War. Ṣé ẹ rántí nígbà yìí ogun Hitler? Ṣé ogun Hitler ní Second World War? Irú ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, tó ń ṣẹlẹ̀ látọdún tó kọjá sí àwọn Júù nígbà náà, ó ṣẹlẹ̀. Èmi ò mọ báwọn kan ṣe máa jókòó tó kàn máa wọ́n láwọn kàwé, àwọn ka Cambridge, àwọn ka kinní kan kinní kan, àwọn ka pálí from A to Z, wọ́n á máa sọ òyìnbó bí ọ̀pẹ́ rẹ̀. Wọn ò tiẹ̀ lè jókòó kán carry out research, kán wá wò ó, kán wá permutate, kán fi ọ̀kan kún èjì, kán fi èjì kún ẹ̀ta, kán wá wò ó. Kò dìgbà tẹ́ ẹ bá pe Ifá ẹlẹ́rìí ìpín o, ṣùgbọ́n ẹ lè jókòó fúnra ara yín kẹ́ẹ̀kan envisage pé irú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ǹjẹ́ ṣó ti ṣẹlẹ̀ rí? Ǹjẹ́ ṣó tún lè ṣẹlẹ̀ lásìkò wa? Tí ò bá lè ṣẹlẹ̀, kó jókòó kó wá analyse ẹ̀. Kí ni reason tí mo ṣe sọ wípé kò lè ṣẹlẹ̀? Kí ni probability pé kò lè ṣẹlẹ̀? Kí ó tún wá gbé padà báyìí, ǹjẹ́ ṣó ti ṣẹlẹ̀ rí? Yes. Ibo ló ti ṣẹlẹ̀? Báwo ló ṣe ṣẹlẹ̀? Báwo ni wọ́n ṣe bẹ̀rẹ̀? Ǹjẹ́ lọ́dọ̀ tiwa ń bí, ǹjẹ́ ṣó lè ṣẹlẹ̀ bí? Kí ni probability pé ó lè ṣẹlẹ̀? Ẹ wá gbé probability méjèèjì, ẹ wá gbé sí ẹ̀gbẹ́ ara wọn, ẹ wá analyse ẹ̀ critically. Ìgbà yìí lẹ wá lè sọ pé, ah, kíní yìí ò lè ṣẹlẹ̀ o, kò lè ṣẹlẹ̀, kò lè rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n bẹ́ẹ̀mi bá sọ pé iná ń jó lórí omi, ẹni kí n kó irú ẹ̀ wá. Ẹ̀yìn èèyàn wa, èmi á wá analyze ẹ̀ fún wa lónìí pé wàláì, inú mi dùn pé fídíò tí mo kọ́kọ́ fi bẹ̀rẹ̀ ètò lónìí, ó sọ̀rọ̀ nípa ẹ̀. That man, he was a retired soldier. Ó ti ṣiṣẹ́, ó ti bá wọn jẹ́, ó ti bá wọn mú, ó ti mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Ọmọ Yorùbá ni. Òun ló ń sọ fún wa pé the Islamization of Nigeria is real. Not only the Islamization, I am not concerned about religion, about whether you are Hinduist or whether you are whatever. I don't care about your religion, whether you are a Muslim or you're Christian or you're whatever. I'm less concerned. Kò sí ètò kan, I don't bloody care about your religion. But what I am particular about ni wípé the Fulanization of Nigeria, one, the eradication of indigenous people of Nigeria, two. Tó bá yẹ pé wọ́n fẹ́ Islamize Nigeria, wọ́n fẹ́ Fulanize Nigeria peacefully, yes, tẹ́ ẹ bá gbà fún wọn, ẹ lajú yín sílẹ̀, jẹ́ kí tàlùbọ̀ ó kó sí i. That will be a different ball game entirely. But they want to eradicate the indigenous people of Nigeria pátápátá. Kí ni probability, kí ni assurance ìpele máa ṣẹlẹ̀? Òun lèmi àti yín ti ń fojú rí yìí. Ẹ wo àkọlù tí wọ́n ṣe sí Jos ní Plateau State. Ẹ wá wò ó sí nǹkan tó ṣẹlẹ̀ ní Gàngàn. For just no reason, bá a dẹ̀ ṣe ń pariwo tó yìí, they are still perpetrating the evil. Bàbá tí wọ́n abduct lánàá, young vibrant Nigerian soldier, major, wọ́n ti pa. Mò ń sọ níbì kan lọ́sàn-án, àwọn kan ní àìrọ́ ni wọ́n ti béèrè 200 million mọ́ níbo. Nǹkan tí wọ́n ti sọ lórí program wa lálẹ́ àná wípé wọ́n ti pa. That is it. Now let me take us down memory lane tonight. Ẹ jẹ́ ká lọ sí Germany nígbà ayé Hitler. For years, for centuries, for decades, àwọn Israelites, àwọn Jewish, wọ́n ti migrate lọ sí Europe, wọ́n ti spread across the world.
Wọ́n ti, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jẹ́ kí n send link. Èèyàn kan ń béèrè link ẹ, wọ́n ń béèrè link page ẹ YouTube wa. Ẹ jẹ́ kí n gbìyànjú kí n send ẹ̀ sí wọn. Now, ẹ má bínú, ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ kí n ẹnìyẹn fẹ́ wọ́n fẹ́ jẹ́ part of this program tonight, so ẹ jọ̀ọ́, ẹ má bínú. Yeah, ẹ ṣé gan ni. God bless you, everybody. That shows the caliber of people tí wọ́n ń wo program yìí. It's not all about the multitude. Yes, we need the multitude láti help page yìí. Bẹ́ẹ̀ ṣe ń wò ó, ẹ máa like ẹ, ẹ máa share ẹ. Now, àwọn Israelites, wọ́n ti travel far and wide, just like the way the Yorubas, the Igbos tí wọ́n ṣe travel lónìí across the world, across the whole universe. Then any particular country, Great Wonder, Great Wonder Sport, ẹ ṣeun púpọ̀. Wọ́n ní, "Well done, Mr. Marcus." Ẹ ṣé gan ni. Then orílẹ̀-èdè kan tẹ́ ẹ bá lọ, tẹ́ ẹ bá ti rí Israelites, ẹ sá kúrò ńbẹ̀. Bó ṣe kéré tó yẹn, wọ́n travel gan then. The same thing today. Any specific country tẹ́ bá lọ, tẹ́ ẹ bá ti rí Nigerian, which is the Igbos or Yorùbá síbẹ̀, ẹ jọ̀ọ́, ẹ má dúró ńbẹ̀ rárá. That country will never favour you, no matter how. Now, bàbá wa Akíṣọlá Akínwùmíjù, ẹ ṣeun púpọ̀ sà. Ojú tẹ́ ẹ fi wò wá ò ní fọ́ o, bẹ́ẹ̀ náà ni etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di. Láti UK ni wọ́n ti ń wò wá. Wọ́n ní, "We are live with you, sir." Ẹ ṣé gan, àdúpẹ́ lọ́wọ́ yín. Now, bí àwọn Israelite ṣe travel nígbà yẹn nìyẹn, prior to the Second World War. Àwọn èèyàn ti rí nǹkan tó máa ṣẹlẹ̀ wípé báyìí ó, ẹ̀yin èèyàn wa, ẹ tètè yá a máa padà sílé. Plan Hitler lélẹ̀, plan Hitler lélẹ̀, plan Hitler lélẹ̀, but they never believed. Wọ́n ní irọ́ ni wọ́n ń pa, wípé báwo ló ṣe jẹ́, báwo ni wọ́n ṣe máa pa wá? Àwọn people ti absorb wa, àti dọ́mọ ìyá wọn, we are not one. Àwọn Europeans, wọ́n ti absorb wa gan, àti dìkan náà, àti di ẹbí, àti darí. Ẹ má kọjá sáàrin wa. Bẹ́ẹ̀ làwọn activists yìí ń pariwo títí. Now look at how many millions of Jews tí Hitler pa then. Now, à ń pariwo báyìí lónìí, ẹ wá compare ẹ̀ pẹ̀lú tiwa o. Ṣe báwọn Israel, wọ́n travel lọ Germany ni, wọ́n travel lọ Europe. Àwọn tó escape death ńgbà náà, they were few in number. Wọ́n travel, wọ́n fẹsẹ̀ ara wọn rìn lọ sílé ikú. Lóòótọ́, lónìí, àwọn ọmọ Yorùbá kan ṣì wà lókè ọya, àwọn ọmọ Yorùbá kan wà nínú ìjọba. À ń sọ fún wọn, ẹ padà sílé, ẹ padà sílé. Agogo ògbàlà lélẹ́yìí o. Àyè ṣì ń bẹ nílé ọ̀dọ́ àgùntàn, ẹ̀wà ògo rẹ̀ ń pè ọ́ pé máa bọ̀ o. Wọlé wọlé o, ọmọ Odùduwà, wọlé. Ṣùgbọ́n wọn ò gbọ́. Ẹ padà sílé, àsìkò ti tó, ẹ padà sílé, ẹ wá dilé bàbá yín mú. Tí kú bá ká wa mọ́lé, ó mà pé yín kí kó ká yín mọ́ta, àtòkú àtàyè yín a ò ní rí. Wọn ní kò ṣeé ṣe. Èyí tó wá tún wá burú jù nínú ẹ̀ ni wípé Àwọn people yìí gan, Fúlàní gan, wọ́n tún wá wọlé wá bá wa. Àwọn olórí wa mọ̀, they know all this. Àwọn kábíyèsí kan, pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, wọ́n kí private jet mọ́lẹ̀, wọ́n lọ sí Kano, wọ́n lọ ṣe kínni, wọ́n lọ bá wọn ṣe ìgbéyàwó tinú ọmọ Buhari, àbí? When they are killing your people. Ẹ̀kọ́ ẹ̀kọ́ bàbá wa Sọjí o, wọ́n ní hello everyone, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ á jókòó. Fídíò kan wà tí mo fẹ́ kájọ analyse lónìí kó tó di wípé mo sọ ọ̀nà àbáyọ tí a lè fi separate Nigeria peacefully. Lóòótọ́, bá a bá ń analyse ẹ̀ lọ, ìyẹn ọ̀nà tí a lè fi separate Nigeria peacefully yìí, àwọn kan lè máa wọ pé ṣèbó sọ pé peace ni. Kò sí freedom tó lè come with peace láéláé. Má jà tanra wa, ká má jagun ju bá a ṣe ń jagun lọ lónìí. Eléyìí tá à ń jà ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ ni wọ́n pè ní cold war. Tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ̀yin tẹ́ ń bẹ̀rù ogun, èmi ìfẹ́ jagun, ẹ má jẹ́ kó pa àwọn èèyàn wa o, kíní kan o. They are killing you every day. Some are killing themselves every day. Àwọn àìsàn tí ò tó nǹkan ń pa ẹlòmíì ẹlòmíì nítorí pé ọ̀nà ọ̀run, ọ̀nà fún báyìí lọ́nà ọ̀run, ó fẹ́ lọ seek fún greener pasture ní neighboring country. Ọ̀nà ló ti ń lọ tó pàdé àgbákò ikú, kò tí ì yẹ kó kú. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ wa tí wọ́n ti travel tẹ́ ẹ̀ gbúrò wọn, ṣáyé ni wọ́n wà ní àbọ̀run ni wọ́n wà. Ẹlòmíì ti lọ ọdún 2, ọdún 3, ọdún 5 tí wọ́n gba desert lọ tẹ́ ẹ̀ gbúrò wọn, púpọ̀ nu wọn ti kú. Ẹ dẹ̀ fẹ́ kú and you are fighting cold war on daily basis. Àánú ṣe mí o, ẹ̀yin èèyàn wa. Ṣé ẹ rí fídíò tí mo fẹ́ kájọ analyse lónìí yìí? Ó ṣeé ṣe kí n má gbé fídíò yẹn jáde, kó jẹ́ audio ẹ̀ nìkan la kàn máa gbọ́, ẹ̀yin èèyàn wa. Ṣùgbọ́n ẹ ṣáà máa bá mi lọ bá a ṣe máa máa analyse ẹ̀. Màá wá àyè bóyá lọ́la àbí lọ́túnla. Ṣé ẹ rí àwọn fídíò kan wà tá a ti lò sẹ́yìn, tá a ti fi ṣe program sẹ́yìn ẹ́, tó jẹ́ pé nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí òun ló ṣẹ̀ṣẹ̀ ń jẹ jáde nínú ẹ̀, tó jẹ́ fídíò yẹn ló ṣẹ̀ṣẹ̀ tọ́ka sí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí? Màá gbìyànjú, màá gather gbogbo àwọn fídíò yẹn. Ó wà nínú archive, kò sọnù. Màá wá jáde lọ́kan èjèèjì, léní tere èjì tere, màá wá gbé e jáde. Ó ṣeéṣe kó jẹ́ ọ̀la, màá wá máa analyse ẹ̀ fún wa, ẹ̀yin èèyàn wa. Ẹ wá nǹkan fìdílé kẹ́ fìdílé nǹkan lónìí. Ẹ jẹ́ àjọ jókòó kájọ fetí ara wa gbéyàwó ọ̀rọ̀. Ẹ má sọ pé ẹ̀gà ni mí pé mò ń pàtó. Tá a bá farabalẹ̀, ìjà tó wà níwájú wa yìí ò tó nǹkan o. Ìyẹn tá a bá farabalẹ̀, tá a bá ṣera wa lóṣùṣù ọwọ̀, kò tó nǹkan kan. Ṣùgbọ́n bá a ṣe ń ba lọ yìí, ẹ̀yin èèyàn wa, tèmi ti ń tòótọ́. Tá a bá ń bá a lọ bá a ṣe ń bá a lọ yìí, lóòótọ́ la máa jà àjà ṣẹ́gun. Ṣùgbọ́n kẹ́lẹ́dẹ̀ yìí ó tó dọ́yọ̀ọ́, ariwo ti pọ̀, òkìkí àákàn. Ẹ o, tó bá jẹ́ èèyàn méjì ló yẹ kó kú, ẹ má ṣì mí gbọ́ pé èèyàn ò ní kú, ẹ gbàgbé ẹ̀ tutọ́ ẹ̀ dànù. Tó bá jẹ́ èèyàn méjì ló yẹ kó kú, kó má bàa di 100 ènìyàn. Ìrìn àjò tó yẹ kó gbà wá lóṣù 6 yìí, kó má bàa gbà wá lọ́dún 6 àbí decade 6. Àsìkò yìí gangan báyìí, ẹ jókòó, ọ̀nà àbáyọ a máa sọ fún wa lónìí. Bàbá wa Adédayọ̀ Michael Ọlábọ̀dé, wọ́n ní ẹ kú iṣẹ́ takuntakun olóòtú, ẹ kú ètò olóòtú ètò, ẹ ṣé gan ni, àdúpẹ́ lọ́wọ́ yín. Ewu ń bẹ lóko lóńgẹ́ lóńgẹ́ fúnra ẹ̀, ewu ni. Ọmọ Yorùbá má sàsùn para o. Oko lóńgẹ́ ní Nàìjíríà jẹ́. Nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí is a big disgrace to everybody tó bá wá láti Nàìjíríà. But I am so happy I am not from Nigeria.
Now, ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ fídíò yìí. Tó bá máa ṣiṣẹ́ ni o, tí ò bá ti ní ṣiṣẹ́, definitely fídíò yẹn gangan òun la máa gbọ́ lónìí, ṣùgbọ́n ẹ jẹ́ á farabalẹ̀ kájọ analyse ẹ̀ dáadáa. Ẹ̀yin èèyàn wa, ẹ má bínú o, voice yẹn ò jáde. Ah, yeah.
To create awareness, advance practical solutions, and transform mindsets via case studies. Together, let's midwife deliverance for our race, country, and continent. Please share this video. I am Dr. Israel Nonyerem Davidson. Thank you. In 2001, US led forces overthrew a Taliban led Afghan government.
Ẹ máa dí o, ẹ̀yin èèyàn wa, bí fídíò ṣe máa máa lọ lónìí àbí voice bó ṣe máa máa lọ lónìí, ẹ máa dí o. In 2001, kí ló ṣẹlẹ̀ ní 2001? Ti gbé voice lọ.
Fellow Nigerian,
Okay.
in search of excellence for Africa, my mission remains to create awareness, advance practical solutions, and transform mindsets via case studies. Together, let's midwife deliverance for our race, country, and continent.
Now, ẹ̀yin èèyàn wa, ohun táwa ń ṣe nígbà míì, program lè wà boring sí yín, ẹ lè wo pé kí ló ń sọ, ṣùgbọ́n tẹ bá jókòó dáadáa, tẹ bá ń follow analysis wa bó ṣe ń lọ, ẹ rí ọgbọ́n kan àbí méjì kan bẹ́ẹ̀. Now, èyí táwa ń ṣe is just awareness. Awareness tá a dẹ̀ ń ṣe yìí, òun gangan ló ń shake Nigerian government because ó ń expose wọn gbogbo nǹkan tí wọ́n ń ṣe. Tí ò bá ń ṣe wípé awareness tá à ń create yìí, most of the things tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, the rest of the world ò ní gbọ́. Ẹ̀gbọ́n bàbá tó analyse tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ó ní Amẹ́ríkà wọ́n ní plan tiwọn lórí Nàìjíríà. Wọ́n ní but it took him a very long time, stress, láti lè convince America. That was before Buhari came to power, láti lè sọ fún American government pé Buhari is the only person tó lè tún Nàìjíríà ṣe. Ara àṣìṣe táwa máa ń ṣe nílẹ̀ Yorùbá tá a máa fi ń ṣera wa lélẹ́yìí. Now, ṣé Buhari tún Nàìjíríà ṣe àbó ba Nàìjíríà jẹ́ báyìí? Ẹ jẹ́ á bira wa léèrè. Ẹ bẹ́ẹ̀ ni, èmi o, tí wọ́n bá sọ wípé kẹ́mi ó fèsì, ìdáhùn tèmi ó lè yàtọ̀ sí tiyín lé, torí mo gbọ́ tọ́pọ̀lọpọ̀ tí ń sọ pé ah, ó bà Nàìjíríà jẹ́ ni. Mo lè sọ fún yín wípé Buhari gangan ló tún Nàìjíríà ṣe. Màá ṣàlàyé ẹ̀ fún yín, torí pé wọ́n ní àìṣàlàyé ọ̀rọ̀ ló peléte ìṣáájú. Tí ò bá ń ṣe Buhari, ojú wa ò ní là pa afẹ́ gbòmìnira. Tí ò bá ń ṣe Buhari, Yorùbá ò ní sọ wípé àwọn fẹ́ lọ láéláé. Torí náà ni Babangida ṣe sọ wípé táwọn bá gbọ́ pé àwọn kan ń pariwo ogun, tóun bá wò ta, tóun bá béèrè pé ta, tó bá ní Yorùbá, wọn á wọlé padà lọ sùn. Ara àwọn ẹ̀gbin àti ìwọ̀sí táwọn olórí burúkú yìí ti fi ń kàn wá látọjọ́ pípẹ́ ni. Mi ò blame ẹ̀. Ẹ mọye billions of dollars tó gbé kalẹ̀ láti fi islamize Nàìjíríà, ìyẹn that particular Babangida gangan fúnra rẹ̀. This agenda started, àwọn kan ní ó start from Gowon, but èmi, I believe that this agenda of Islamization and Fulanization of Nigeria started with Buhari nígbà tó kọ́kọ́ jẹ olórí. Funny enough, even Ọbásanjọ́ ó lọ sí meeting àwọn Islamic kìnnìkan kìnnìkan nígbà yẹn. Ó mà ṣe o. Wọ́n ní ọmọ tó yóò gbọ́n, ọmọ tó yóò gbọ́n. Ìyá wa Ìdáyàtù Muraina Akíyọ, wọn ní ẹkú ètò sà, ẹ ṣe mà, ẹ káàbọ̀ sórí ètò. Now, ẹ̀yin èèyàn wa, Buhari, tí ò bá ń ṣe torí Buhari, A ní sọ pé a fẹ́ gbọ́n ká gbalẹ̀ wa lẹ́nìí, ẹ̀ ń lo ẹ̀ ń sanwó iná tẹ́ ẹ̀ lò, ẹ̀ ń sanwó orí tẹ́ ẹ̀ rí nǹkan ìjọba, mùdùmúdù ìjọba tiwantiwa tẹ́ ẹ̀ rí gbádùn. Ilé ìwòsàn nìyẹn, kò ṣeé rí mọ́. Ẹ̀ kí lorúkọ ẹ̀? Ó dàbí mo ní fídíò kan bí. Ok, mo ní fídíò kan o, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù. Mo ní fídíò kan bí tí mo fẹ́ fún wa. Mo mọ̀ pé gbogbo wa ti rí fídíò yìí kó tó di pé a continue, ká continue pẹ̀lú audio tá a kọ́kọ́ ń play yẹn. Ẹ jẹ́ a kọ́kọ́ yàbàrà. Tí ò bá ń ṣe bàbá Buhari, irú nǹkan báyìí ò lè ṣẹlẹ̀. Kí ló ń ṣẹlẹ̀ yìí, ẹ̀yin èèyàn wa? Àwọn dókítà yín, àwọn dókítà yín ẹ́ ni wọ́n ń sá kúrò ní Nàìjíríà.
Yeah, to be precise.
Níbo ni wọ́n lọ? Wọ́n lọ Saudi Arabia.
What you can see behind me right now is the process of the recruitment of Nigerian doctors by the Saudi Arabian authorities.
Kí ni wọ́n fẹ́ lọ ṣe ní Saudi Arabia?
This exercise is currently ongoing at the Sheraton Hotel and Towers, right here in the Nigerian capital, Abuja.
Wọ́n wá greener pasture lọ.
Nigerian resident doctors have been on strike for almost a month in their demand for better working conditions, and negotiations with government have failed repeatedly.
Dókítà kó máa strike, àwọn tó di okùn ẹ̀mí èèyàn mú kò lè jọ wọ́n lójú in the sense wípé kò sí ètò kàn wọ́n, wọn take
And the prospect of working for the Saudi government is now seen as a big escape.
The federal government showing a cold shoulder attitude, doesn't show any kind of responsibility or being careful about the situation.
treatment.
I can't imagine, I can't believe my honorable minister of health came out and he threatened us. So I think it does not make sense or it doesn't make much, I mean, it wasn't the situation. I will, to be candid, we are very, very disappointed. I personally am disappointed. When I go to where I work, I work in a very critical care services of the hospital. But basic things that we need, we don't have. Some things I used to put in my money to buy what I need, just for the sake of the patient.
Ṣé rí situation of your country.
To worsen the situation and to make the matter worse, in day by day, there is no any progress.
To escape from the ills in the society.
What do you mean by ills?
A lot of discouraging things. You see banditry, see kidnapping, incessant strike, and all those stuff. And if you can get a place where you can work, a place that is calm, a place where you can use your skill and you can be well enumerated, is it not better?
For Vivian Okolo here, it is more of a situation of heartbreak as she expresses frustration over the ever-worsening situation in the healthcare system with this particular case in point.
Now, are you blaming these people? Ẹ̀yin èèyàn wa, Islamization of Nigeria tí wọ́n fẹ́ ṣe yìí, ibi tí ẹ̀sìn Islam tó ti wá.
I left medical school April 2011. My teacher is here. My own teacher, the first person I cited here was my teacher, a seasoned pediatric consultant.
Jesus Christ.
You know what it means? My teacher that taught me how many years ago, I'm giving up on the country, on our leaders, and I come here to meet my teacher. I mean, this is the worst. I never knew it has gone this bad.
The brain drain by Nigerian doctors to the proverbial greener pastures has for long been a known fact. But having a foreign government conduct massive recruitment of Nigerian doctors in Nigeria is taking the issue to a whole new level. And there is no telling the likely far-reaching effects of this down the line. Godfrey Eshemoge, Galaxy News, Abuja.
Now, ẹ̀yin èèyàn wa, having heard this, do you still believe in one Nigeria? Do you still believe that Nigeria can still be a better country? Ṣẹ́yìn sì ń pray wípé kí Nàìjíríà continue, pé ká wà nínú Nàìjíríà pẹ̀lú nǹkan tẹ̀yin fojú ara yín rí yìí? Ẹ béèrè lọ́wọ́ ara yín náà. Ǹjẹ́ ṣé a deserve láti máa pè wá ní country as a Nigeria? Ṣé Nigeria deserve to be called a country? Mo à ń sọ̀rọ̀ níbì kan lénìí, mo ní Mi ò pray kọ́wọ́ mi kan Nigerian currency mọ́. Ẹnìkan lanu pé why, kí ló dé? Mo ní ẹ jọ̀ọ́, kí ló good about Nigeria? Tell me just only one thing tó good about Nigeria. These are the remaining best brain in Nigeria. Òní wọ́n ń lé dànù yìí. Ẹ má wo pé wọn ò mọ nǹkan tí wọ́n ń ṣe o. They know what they are doing, because wọ́n mọ̀ wípé nígbà tí àwọn doctors yìí bá lọ tán, àwọn wo ló fẹ́ take care àwọn ènìyàn? So that people will be dying. Any little thing tó bá ṣẹlẹ̀ sí wọn báyìí, wọ́n máa kú dànù ni. Àwọn tó sì ń save life àwọn ènìyàn. How can, my God, how can the doctors strike kí Minister of Health kó dẹ̀ máa threat wọn? Ǹjẹ́ sí ẹ̀yin gbọ́ country kan, even that Republic of Benin beside us there, one of the smallest countries in Africa, wọ́n ṣe gbọ́ pé doctor strike rí ń bẹ̀? Ǹjẹ́ ṣe ń ṣe believe in one Nigeria? Now, Saudi Arabia tí Nàìjíríà ń emulate, tó fẹ́ Fulanize Nàìjíríà, tó fẹ́ Islamize Nàìjíríà yìí, tó bá jẹ́ báwọn Saudi Arabia ṣe bó ṣe plan ìlú wọn lélẹ́yìí, ìlú wọn, àwọn èèyàn ní máa sá lọ síbẹ̀ lọ ṣiṣẹ́. Kí ni Saudi Arabia ní táwa ò ní? There are so many things tí Nàìjíríà ní tí Saudi Arabia ò ní. There are so many things tí Yorùbá nation ní tí Saudi Arabia ò ní. So why are we afraid to declare our nation? Why are we afraid to face this war once and for all, to fight this battle once and for all? Why? Why tí a ṣe ń push ọjọ́ ìyà wa síwájú? Tá why tó ti jẹ́ pé a kàn accumulate àwọn ìyà wa jọ ni, a dẹ̀ multiply ẹ̀ lójoojúmọ́? And we are think I mean, we think we are trying to avert or to avoid this war, and we are fighting the war silently, suffering and smiling. Doctor, mo rí doctor tó yẹ pé a qualified registered medical doctor ní Nàìjíríà tó ń ṣiṣẹ́ ní two renowned hospitals. Ní hospitals méjèèjì tó ti ń ṣiṣẹ́ yìí, ó ń gba ₦150,000, ó ń gba ₦80,000 níbì kan, ó ń gba 70,000 níbì kan, ó jẹ́ ₦150,000. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn wa, how much is ₦150,000? Put them together, put it together, less than $300 per month. Now go to Gabon. Èló ni minimum wage wọn ní Gabon? Gabon, epo nìkan ni wọ́n live on. Look at Nigeria. Look at the resources tọ́lọ́run fún wa nílẹ̀ ní ilẹ̀ wa tá a dẹ̀ ń jìyà. Now, my fellow Yoruba people, please let us rise up to this occasion. Ilé ayé Nàìjíríà ti tán pátápátá bí mo ṣe ń sọ, and there is nobody tó lè tún Nàìjíríà yìí ṣe bí mo ṣe ń sọ, and I really mean it, and you and I know wípé kò lè ṣeé ṣe. Now we are trying to create this awareness to my people so that a lè sọ jí. We know we've been doing this for over a year now. Yes. Àwọn kan sọ wípé ẹ̀yí tẹ́ sọ yìí náà ti tó, ẹ̀jẹ̀ agbègbèsẹ̀. Iṣẹ́ tiwa ni káwa máa create awareness. Nǹkan tí àwa wà fún, department tiwa nìyẹn. A dẹ̀ gbọ́dọ̀ relent. A bá relent, this agitation ó máa kú natural death. Ó máa kú pátápátá tí ò tẹ̀ ní jí mọ́. So ẹ̀yin èèyàn wa, let's continue with this analysis.
Please share this video. I am Dr. Israel Nonyerem Davidson. Thank you. In 2001, US led forces overthrew a Taliban led Afghan government following the 9/11 attacks led by the Al Qaeda leader Osama bin Laden. For the next 20 years, The U.S. and allies enforced democratic ideals, built up Afghan security forces, and provided operational air cover.
Kẹ́ wo iṣẹ́ tí Amẹ́ríkà ṣe o. After 20 years, iṣẹ́ yìí padà wá já, ó bu wọ́n lọ́wọ́. Ó padà já, ó bu wọ́n lọ́wọ́. Mo fẹ́ ká máa dé ní o, torí at the end of the day, ó máa fara jọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó máa fara jọ nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ Nàìjíríà yìí. Lóòótọ́, a lè máa yọ̀, a lè inú wa lè máa dùn pé àwọn Amẹ́ríkà ò ta nǹkan ìjà ogun fún Nàìjíríà, ṣùgbọ́n ṣe mọ iye ìgbà tí warship tó ti wá sí Nàìjíríà nínú year tá a wà yìí? Warship ti wá sí Nàìjíríà lẹ́ẹ̀mejì. Kí ni nǹkan tí wọ́n wá ṣe ní Nàìjíríà? Mélòó nínú yín ló lè sọ? Mélòó nínú yín ló mọ̀ ọ́? Ìgbà wo ni wọ́n máa fi ń wọlé? Ṣẹ́ mọ́? Òru náà máa fi ń wọlé. Nígbà tílẹ̀ bá mọ́, ẹ rí empty warship lórí omi. Ṣe rò pé wọ́n kàn déédéé wá ni? Wọn ò déédéé wá, ká má wulẹ̀ parọ́ tanra wa jẹ. They have mission tí wọ́n fi wá sí Nàìjíríà. Kí ni nǹkan tí wọ́n kó wá sí Nàìjíríà? Àwọn nǹkan ìjà ogun ni wọ́n kó wọlé. Kí ni reason tí Buhari tó fi arrest, ẹ̀sùn tó fi kọ Nnamdi Kanu? Mo mọ̀ pé púpọ̀ nù wa ò ní rántí mọ́, púpọ̀ nù wa gan ò tiẹ̀ mọ̀. Púpọ̀ nù wa rò wípé torí Kanu ń jà fún orílẹ̀-èdè Biafra náà ṣe arrest ẹ̀. The major reason tí Nigerian government tó fi arrest Nnamdi Kanu, tó fi kọ́kọ́ arrest ẹ̀, ni wípé wọ́n ló kó sophisticated kíni, kí lorúkọ ẹ̀, gadget wọlé láti wá dá rédíò Biafra sílẹ̀. Èèyàn tó wá láti dá rédíò station sílẹ̀, òun ló fi ẹ̀sùn terrorism tó pè ní terrorist. Ṣùgbọ́n àwọn bandit tí wọ́n pààyàn every day, wọn ò tí ì label wọn terrorist organization till today, despite the fact pé wọ́n wọnú Nigeria Defence Academy lọ́wọ́ lọ pààyàn bẹ̀. Màá tún wá burst brain yín, ẹ̀yin èèyàn mi, lálẹ́ yìí. Ǹjẹ́ ṣé ẹ jẹ́ mọ̀ wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní NDA lánàá wasn't the first time táwọn bandits máa wọ NDA lọ? Wọ́n ti wá síbẹ̀ rí tó ti abduct àwọn cadets, ìyẹn àwọn student NDA. Ẹ lọ béèrè lọ́wọ́ àwọn tó bá wà nínú NDA, kẹ́ béèrè bóyá nǹkan tí mò ń sọ jáde lẹ́nu, bóyá irọ́ ni àbóòtọ́. Wọ́n ti kidnap àwọn èèyàn ń bẹ̀ rí, àwọn tí àwọn ọmọ àwọn tó ń ṣe ẹ̀kọ́ṣẹ́ ológun, wọ́n ti kidnap wọn ń bẹ̀ rí. Nígbà tí mo kà á, ẹ̀rù bà mí. Wọ́n dẹ̀ gba ransom lọ́wọ́ Nigerian Army. Wọ́n gba ransom lọ́wọ́ Nigerian Army. Wọ́n ní lára àwọn tí wọ́n abduct, tí wọ́n kó lọ, nígbà tí wọ́n dé, wọ́n sọ wípé àwọn ń gbọ́ ohùn àwọn cadet nígbà tó ń bá ń ṣe kíni, tó ń bá ń ṣe exercise. Kẹ́ lè mọ̀ pé ibi tí wọ́n kó wọn lọ is very close to NDA. Kí bandit kó máa kọ́lé ti NDA. Now, nǹkan tí wọ́n sọ fún yín, tí wọ́n jẹ́ kó yé yín, ni wípé we can do anything we like anytime as far as Nigeria is concerned. Ó lè dọ̀la kó walk into Aso Rock majestically, kí wọ́n dẹ̀ gbàjọba. Kí ni ò lè ṣẹlẹ̀ gan-an? Nígbà tí wọ́n wọ ilé tó, tí wọ́n wọnú Aso Rock, tí wọ́n lọ jí important file tó ń jí gbẹ́ńbẹ̀ ní ọ́fíìsì Bàbá Gàmbàrí, kí ló tún kù? Kí ni wọn ò lè ṣe? Wọ́n wọ Aso Rock, wọ́n gbé important document, wọ́n dẹ̀ jí gbé lọ. CC camera yín ò gbé. Ìgbà tí ò bá CC camera ní Aso Rock Presidential Villa, kí lè wọ́n fẹ́ sọ ti àwọn NDA gbẹ́gbẹ́ ńlẹ̀? Kí lè fẹ́ sọ lórí NDA gbẹ́gbẹ́? Now, wọ́n ní àwọn tí wọ́n ṣọ́ CC camera, CCTV, yes, wọ́n sùn, wọ́n lè sùn because you cannot cheat your nation, but ṣé oorun ikú ni wọ́n sùn fún 2 hours tí wọ́n fi operate? Besides that, tí àwọn tó ń ṣọ́ CC camera tó bá sùn, CC camera ńkọ́? Ṣó sùn? Ṣé ó sùn? Ẹ wo, ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ á continue pẹ̀lú analysis wa.
The Taliban continued to attack.
Now, ẹ mọ̀ pé Amẹ́ríkà ló, àwọn gangan ni wọ́n dá Taliban sílẹ̀. Àwọn ni wọ́n dá Taliban sílẹ̀. Reason tí wọ́n ṣe dá Taliban sílẹ̀ ni wípé láti bá Soviet Union jà nígbà yẹn tí Soviet Union tó ń dominate, just like China today. Wọ́n dẹ̀ wọ́n fund wọn, wọ́n fún wọn lówó, wọ́n fún wọn ní weapon, wọ́n equip wọn dáadáa. Gbà tí wọ́n jà jàjà tán defeat Soviet Union, àwọn yẹn bá tiwọn lọ́n tiwọn, wọ́n rò pé àwọn ti ṣẹ́gun. Wọ́n ti gbàgbé pé èèyàn kì í níkà méjì kó má fi kan ṣe rẹ̀. Torí náà, ẹ̀yin olórí wa ní Yorùbá lénìí tẹ́ ń support àwọn Fúlàní yìí, tẹ́ ẹ rò pé ń support wọn against àwọn ènìyàn yín, ṣé mo pa pariwo lọ́dún tó kọjá, towards the tail end of last year, wípé wọ́n ti ń gbé owó lọ fún àwọn ọba o, àwọn ẹ̀yin ọba ẹ̀ gbọ́dọ̀ gbowó yìí. Báyìí, ẹ̀yin èèyàn wa, àwọn ọba yín ti ń ra private jet, ẹ ti ń rí. Ẹ má bínú, èmi ò bọ́ba o, ṣùgbọ́n ẹ̀yin lẹ́ni pé ká máa sòótọ́. Bí ò bá jẹ́ bẹ́ẹ̀, níbo ni Ọlọ́fà, níbo ló ti rí owó tó fi ra private jet? Ẹ jẹ́ kó wá sọ fún wa. Ṣé wo oṣù ẹ̀ ní? Irú iṣẹ́ wo, company wo gangan ló ní tó fi lè afford láti lọ ra private jet? Business wo ló ní gangan tí ó fi lè afford láti ra private jet? Ẹ má wàá gbàgbé o, gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí, ó máa padà bu yín lọ́wọ́ láìpẹ́ láì jìnnà, ó máa bu yín lọ́wọ́. Ọmọdé ń sọ, àgbàlagbà ń sọ, àwọn sójà ń sọ, gbogbo àwọn èèyàn ń sọ. Síbẹ̀síbẹ̀, èdè tí etí ikún yín ẹ kọ́ sí i. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní NDA, mo sì ń sọ fún àwọn èèyàn, ìgbà tí àṣírí yìí bá máa tú, èmi ò believe wípé àwọn bandit wà níbì kan tí wọ́n lè wọnú NDA láti lọ ṣiṣẹ́. Wọ́n kàn parọ́ mọ́ àwọn bandit ní. Ẹ̀yìn èèyàn wa, àwọn Fúlàní Boko Haram, repentant Boko Haram tí wọ́n recruit sínú Nigerian Army, àwọn ni wọ́n ṣe iṣẹ́ yìí. Inú àwọn tí wọ́n pa àti major tí wọ́n mú lọ tí wọ́n pa, at the end of the day, Fúlàní mélòó lẹ́rí tó wà láàrin wọn? I am convincingly sure wípé àwọn tí wọ́n pa yìí, àwọn gangan ni wọ́n victimize àwọn terrorists. Bóyá wọ́n ti pa wọ́n lójú ogun, wọn ò rí wọn pa. Wọ́n gbìyànjú láti ṣe wọ́n lọ́ṣẹ́, wọn ò rí wọn ṣe. Torí ẹ̀ ni wọ́n ṣe trace wọn wá sí barracks tí wọ́n sì pa wọ́n. Tí ò bá ń ṣe wípé bandit wà nínú sójà, báwo ni wọ́n ṣe máa abduct àwọn ènìyàn, àwọn student, àwọn academy, àwọn academician, àwọn student, àwọn cadet ní NDA, tó máa kó wọn lọ sí tòsí barracks? Ẹ̀ dẹ̀ lè trace wọn out. Whole Nigerian Defence Academy, no, it's a shameful thing, it's an embarrassment. Nigeria is a useless country, and until tá a bá kúrò Nigeria, we the Yorubas and Igbos will continue to be part of them, because àgùntàn tó bá bájá rìn á jẹ̀gbẹ́. "Show me your friend," ni wọ́n sọ, "and I will tell you who you are." Fi ọ̀rẹ́ rẹ hàn mí, èmi á sọrú èèyàn tí wọ́n jẹ́ fún ẹ. Torí náà, ẹ̀yin olórí tẹ̀ ń gbàbọ̀dè yìí, ṣé ẹ rí n tó ṣẹlẹ̀ sí Amẹ́ríkà? Ṣèbá Amẹ́ríkà padà kó àwọn èèyàn wọn lọ. Àwọn Taliban ti ń threat Amẹ́ríkà ń sìn páwọn fún wọn ní one week láti fi evacuate èèyàn wọn. After one week, kò sí àǹfààní mọ́, kò sí àyè mọ́ fún wọn láti kó anybody. Nǹkan tójú wọn bá rí ń bẹ̀, kójú wọn máa rí. Bọ̀tí ńgbà tó bá dé tán, ẹ̀yin tẹ́ ẹ pera yín lólórí ilẹ̀ Yorùbá yìí, ẹ gbélé gbọ́. Let's continue with this.
Now, eventually, under President Trump, the U.S. promised to pull out if Taliban agreed to stop attacks.
Now, under President Trump, US wọ́n bá àwọn Taliban ṣèpàdé wípé àwọn máa pull out o.
Àwa máa kó sójà wa kúrò tẹ́ ẹ bá lè ṣe kínni, tẹ́ ẹ bá stop, tẹ́ ẹ bá attack mọ́. Mo gbóhùn mo mọ̀ ọ́ jẹ dé, ẹ gbóhùn mo mọ̀ ọ́ jẹ dé. Òrẹ́sẹ̀ wèrè òbú ta ló ọlọ́gbọ́n wo ló fẹ́ gbé ẹsẹ̀ tiẹ̀ sílẹ̀? Orí bàtà kérúbù ńlẹ̀ òkò ẹjọ́, ọjọ́ wo ni sẹ̀lẹ̀ fẹ́ wọ bàtà gan-an o tẹ́ ẹ máa rí bàtà sẹ̀lẹ̀ kó? Kí ni Taliban gbẹ́lẹ̀ yìí sí? Wọ́n bẹ́ mọ́ ẹjọ́ ti jọ̀gẹ̀dẹ̀ fọ́bọ, wọ́n bẹ́ mọ́, wọ́n láwọn ò ní attack mọ́. Now, ẹ wá wo àwọn Boko Haram tí wọ́n pè ní repentant Boko Haram today, àbí repentant Boko Haram my foot. Ẹ wá ń gbà wọ́n, ẹ̀ ń kó wọn mọ́ra, ẹ̀ ń kó aṣọ sójà sí wọn lọ́rùn, ẹ̀ ń fún wọn nílé, ẹ̀ ń sanwó oṣù fún wọn, ẹ̀ tún recruit wọn sí Nigerian soldier. Ẹ má gbàgbé nǹkan tó ṣẹlẹ̀ gangan exactly ní Afghanistan òun lélẹ́yìí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Now, ìgbà tó bá wá yá, they pretend as if they are repentant Boko Haram, right? Ẹ wá wo àwọn gòdògòdò tí wọ́n ń kó wá sọ́dọ̀ wa. Ṣé báwọn sójà ṣe ń ṣe lọ́jọ́ kìíní àná lélẹ́yìí? No, but now wọ́n ń fi hàn wá every day by day wípé Fúlàní owns Nigeria. Nǹkan tí wọ́n ń sọ leléyìí kò tẹ́ ń ṣe pé bóyá epo ajẹnifẹ́ni rárá. Wọ́n ń ṣe wá, wọ́n ń pa wá, wọ́n dẹ̀ tún ń fi hàn wá wípé kò sí ohun tá a lè ṣe. Àwọn Boko Haram tí wọ́n repent yìí, fine, àwọn repentant Boko Haram yìí, ẹ̀ ń fún wọn nílẹ̀, ẹ̀ ń fún wọn nílé, ẹ̀ ń fún, ṣùgbọ́n àwọn tí wọ́n ti pa, tí wọ́n ti diso, tó ti kó wọn kúrò nínú, tó ti lé wọn kúrò nínú ilé àtìlú wọn, àwọn yẹn lọ ń gbé nínú igbó, wọ́n ń gbé nínú net. Ẹ lè ṣe nǹkan kan fún wọn. Hey. Tá a bá sọ títí tẹ́ ẹ bá lẹ́ẹ̀gbọ́, tá a bá fọ̀ títí tẹ́ ẹ lẹ́ẹ̀gbà, hey. Hey. Ìgbà tó bá máa délẹ̀ tán, màá kọ́kọ́ jẹ́ ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ máa fi ẹ̀yin ọba, ẹ̀yin ìjòyè, ẹ̀yin olówó, ẹ̀yin alágbára, ẹ̀yin olókìkí, ẹ̀yin olóṣèlú ilẹ̀ Yorùbá, màá kọ́kọ́ fi yín ṣe ìyẹ́. Èmi o, ìjìnlẹ̀ o, máa wà lára ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ máa fi yín ṣe ẹ̀yẹ́. Ẹni ọba tí mo bá gbọ́ wípé wọ́n pa nílẹ̀ Yorùbá lẹ́nìí, mi ò ní pity ẹ̀. Ẹ má bínú o, ẹ̀yin kábíyèsí tẹ́ ẹ bá bínú, kádé ó pẹ́ lórí kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀. Èmi ò bu yín, ṣùgbọ́n èmi kàn fẹ́ kẹ́ ẹ ṣe nǹkan tó tọ́ fún wa nílẹ̀ Yorùbá. Fọ́nrán kan jà rànràn níjẹta. Kí náà sọ sínú fọ́nrán náà? Arábìnrin kan ló sọ̀rọ̀. Ó ní òun bá àwọn Fúlàní, wọ́n ń sọ nǹkan kan lórí group or something like that. Òun wá sọ̀rọ̀ lórí Facebook, òun lórí Facebook pé òun wá sọ̀rọ̀ pé wọ́n sọ pé ẹ̀yin tẹ́ ẹ tẹ́ ń pariwo, ẹ̀ ń pariwo freedom, freedom, freedom yìí gan, wípé ṣé freedom yín, problem yín wà lọ́wọ́ àwọn Fúlàní ni àbáwọ́ àwọn olórí yín? Wípé lọ bèrè lọ́wọ́ àwọn olórí yín náà, àwọn olórí yín gangan ni ò fẹ́ kẹ́ ẹ ní freedom. Tó bá jẹ́ pé ẹ fẹ́ lọ, ẹ fẹ́ divide Nàìjíríà, ẹ fẹ́ kúrò Nàìjíríà, ẹ lọ bá àwọn olórí tẹ́ ẹ bá bá wọn sọ̀rọ̀. Tó bá jẹ́ pé wọ́n dúró, and which is true, táwọn ọba bá pohùn pọ̀, àwọn governor pohùn pọ̀, gbogbo àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá pohùn pọ̀, àwọn olówó Yorùbá pohùn pọ̀, àwọn alágbára ilẹ̀ Yorùbá pohùn pọ̀, àwọn ìjọ Yorùbá pohùn pọ̀, wọ́n sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọ̀dọ́ pé we don't want to be part of Nigeria anymore, I can assure you, within 6 months, Nigeria ma divide. Nigeria á divide. Yawa Zainab Muhammad, wọ́n ní you are making great sense, my brother. More strength to you, to your elbow. Dayo Ògúnlẹ̀yẹ, wọ́n ní ẹ kú ètò olóòtú. Mùrúfọ́ Láìtàn, wọ́n ní bàbá ìjìnlẹ̀, ẹ kú iṣẹ́ takuntakun. Kò ṣeé ṣe kí àlejò mọ sàréè afọ́jú láéláé. Àwọn náà ló ń ṣe ara wọn, ṣùgbọ́n òwe ni wọ́n ń pa fún ọmọ Yorùbá.
Alálẹ̀ kò ní í fún wọn ṣe. I stand with Chief Sunday Igboho. Bàbá Adayọ̀ Ògúnlẹ̀yẹ, wọ́n ní God will continue to strengthen you, Mr. Ìjìnlẹ̀. Wọ́n ní Yorùbá ní tí ikú ilé ò bá pani, tí òde ò lè pani láéláé. Wọ́n ní ẹ kú iṣẹ́ takuntakun, Mr. Ìjìnlẹ̀. Wọ́n ní Mr. Ìjìnlẹ̀, it's going to catch up with them soon. It's a matter of time. All those Yoruba leaders, they will suffer too with their family. What goes around comes around. Wọ́n ní share this program, don't enjoy it alone. Ọ̀nà àbáyọ péréte tó yẹ pé tá a bá dúró, ẹ̀yin èèyàn wa, láàrin oṣù 2, 3 tí heat yìí bá bẹ̀rẹ̀, mo lè assure yín, Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní ṣe kínni, á bẹ̀rẹ̀ sí ní pín. Mo sọ ọ̀nà àbáyọ kan lọ́dún tó kọjá, àwọn èèyàn fojú fò ó, ṣùgbọ́n ìyẹn ti bọ́, kò lè ṣeé ṣe mọ́. Eléyìí ó dìgbà tá a bá fẹ́ parí ètò, màá wá nálẹ̀. Ẹ lè máa wo pé à olóòtú Ìjìnlẹ̀ àbárò kan báyìí lọ́wọ́ yín rí, kí ló ọjọ́ kan náà ló ń bẹ̀rẹ̀. Má fokò mi dọ́nà, ọjọ́ kan báyìí lèèyàn ń ṣòfin ẹ̀. Wọ́n ní ojú pọ́n koko má fọ́ ọ̀rọ̀ fímọ́ làkàlàkà jùmọ̀nù. Ìyẹn ọ̀rọ̀ tí ò bá sọmọ sínú ọ̀fìn ni o. Kó gbé ọmọ lọ sí orí òkè, òkè Ìdànrè, kó wá ní ọ̀rọ̀ fímọ́ làkàlàkà jùmọ̀nù, kó wá jù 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 jù. Òkè kan wà ní Ìdànrè tí wọ́n pè ní òkè Ìlàrùn, ìkan wà tí wọ́n pè ní òkè Òjìmàbà, jẹ́ pé tẹ́ ẹ bá dúró sórí òkè báyìí, ẹ fẹ́ máa wo gbogbo Ondo State tán. Kó wá ju ọmọ, kó wá fi ọmọ làkàlàkàlàkàlàkà, kó wá jù látòkè, wàláyà ti fọ́ká yángá kó tó dé sàlẹ̀. Ẹ jẹ́ á máa analyse ẹ lọ. Ẹ ṣáà bá wa manage kámẹ́rà yìí lónìí, àmójú ẹ̀rọ wa ò sí nítòsí, ẹ jẹ́ á máa bá a lọ bẹ́ẹ̀.
And hosting terrorist groups. Today, the Taliban militants have declared Islamic Emirate of
They have declared Islamic Emirate, total emirate. Ìgbà títí Turkey máa bẹ̀rẹ̀ bí eré bí àwàdà, ṣùgbọ́n àwọn Turkey ṣe tiwọn in advance way. Lóòótọ́ wọ́n pa àwọn èèyàn gbà yẹn o, but I met a woman lénìí nígbà tí mo jáde, ó wá láti Egypt. Ó ní in fact àwọn ò believe wípé bí wọ́n ṣe ń ròyìn Turkey, Turkey is like this, pé Turkey, they live their life like they live lives like as if they are Europeans. They live like Europeans. Kò sí ètò kan wọ́n, because if you call them Arab, they can kill you. Tó bá pè wọ́n ní Arab, wọ́n ní classical Muslim làwọn ní tiwọn, kò sí ètò kan wọ́n, ò borí o, ò borí o. But àwọn Taliban, wọ́n ti declare Islamic nation, total Islamic nation. Wọ́n dẹ̀ ń pa ìwọ tó o bá ti jẹ́ Muslim, you are good as gone. Wàá kú ni, ìyẹn ikú lèrè ẹ̀ṣẹ̀. Now Allah, Allahu, Allahu tí wọ́n ń pariwo yìí, ṣé Allahu ló ní kí wọ́n máa ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀? Mo gbọ́ ìtàn ní ẹnu bàbá arọ́wàsí kan lọ́jọ́ kan. Wọ́n ní àwọn ọmọ lẹ́yìn ànábì, wọ́n rí kèfèrí kan, wọ́n wá ń lé lọ, wọ́n ń lé lọ, wọ́n ń lé lọ, wọ́n lé dé kọ́nà ibi tí ò ti lè sá mọ́. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní pariwo láhìlá ìlàlá láhìlá ìlàlá láhìlá ìlàlá láhìlá tó ń pariwo yẹn. Wọ́n dẹ̀ fa idà yọ lápò, wọ́n fa idà yọ lápò, wọ́n fi sí lórí fẹ́ù, wọ́n gé orí ẹ̀ dànù. Wọ́n lọ sọ́dọ̀ ànábì. Gbà tí wọ́n dọ́dẹ̀, wọ́n ní wọ́n wá ròyìn nǹkan tó ṣẹlẹ̀. Báwo ló ṣe ṣẹlẹ̀? Wọ́n ní àwọn orí káfèrè ni, àwọn ń lé lọ, àwọn ń lé lọ. Nígbà tó débi sáà kan tí ò lè lọ mọ́, ló wá bẹ̀rẹ̀ sí ní pariwo láhìlà ìlàlà.
Ànábì wa ní kí lẹ ṣe fún wọn? Láwọn bẹ lórí ni. Wọ́n ní kó lọ fóun lómi, ó wẹ ọwọ́, ó wẹ ẹsẹ̀. Wọ́n ní ẹ̀jẹ̀ arákùnrin yìí, ó wà lórí yín o, kò sí lórí òun. Mi ò mọ kí èèyàn kò wà delighted in killing, kínú àwọn kan dẹ̀ dùn láti máa ná owó ẹ̀jẹ̀. Owó ẹ̀jẹ̀ làwọn olórí wa ń ná nílẹ̀ Yorùbá. Owó ẹ̀jẹ̀ ni wọ́n ná. Èyí tó bá sọ pé òun ò ná owó ẹ̀jẹ̀ nínú àwọn olórí wa nílẹ̀ Yorùbá, kó fi ọmọ ẹ̀ kó fi ṣe ìbúra, kó fi ojú ẹ̀ méjèèjì kó fi búra sí, kó fi ìgbésí ayé ẹ̀ kó fi búra sí. Màá wá ṣàlàyé fún ọ bí wọ́n ṣe ń ná owó ẹ̀jẹ̀. COVID-19 wà lọ́dún tó kọjá. Palliative, wọ́n ní ká ẹ pín fún àwọn èèyàn, ẹ pín fún wọn, ẹ dẹ̀ ní kí wọ́n má jáde. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ wípé ọ́sà ló pa ní last year. Wọ́n fún yín ní owó pé kẹ́ ẹ pín fún àwọn ènìyàn during this lockdown. Ẹ mú owó yẹn fi sápò. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé ebi ló lù pa. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé orí fífọ́ lásán ló pa ọmọ ẹ̀ lọ́dún tó kọjá. Ẹ dẹ̀ mú owó yìí, ẹ ná lórí aya yín, ẹ ná lórí ọmọ yín, ẹ fi ń ra private jet. Ṣàṣà ní governor ní Nàìjíríà tí ò ní private jet. Níbo ni wọ́n ti rí? How much is their salary? How much is their take home normally? Gẹ́gẹ́ bí minimum wage Nàìjíríà ṣe ń sọ, how much ni take home wọn? Ẹ wá lẹ́ẹ̀náwó ẹ̀jẹ̀. And the northern part of the country, especially the Fulani area of the country, they are so delighted in killing both their youth, their young ones, their old ones and their leaders. Èèyàn tí wọ́n ò lè dá, ó ní gbé ẹsẹ̀ rẹ sí apá kan, má ṣe pa kòkòrò wọn ní kòkòrò tí wọ́n kò lè dá, nítorí tí Olúwa Ọlọ́run rẹ ló dá. Ẹ̀yin èèyàn wa, ẹ má jẹ́ ìyà bàrà, ẹ má jẹ́ ìyà.
Afghanistan and overran most of the country at lightning speed with little or no resistance.
At lightning speed, Afghanistan with more than 300,000 soldiers. Àwọn Taliban tó ní less than 70,000 soldiers àbí 75,000, wọ́n dẹ̀ overrun wọn. Ṣé ẹ rí, ẹ jẹ́ kí wọ́n like Nigerian soldiers pẹ̀lú àwọn Afghanistan soldiers. Kì í ṣe pé Nigerian soldiers ò lágbára mọ́. Kì í ṣe pé tó bá fẹ́ wipe out àwọn terrorists lénìí, within one week pé wọ́n ní pa wọ́n tán. They know their hideouts, they know where they are and they know how to capture them. But wọn ò ní ṣe bẹ́ẹ̀ in the sense that most of them, wọ́n support Islamization and Fulanization of Nigeria bí àwọn Afghanistan soldiers bí wọ́n ṣe ní lọ́kàn. Afghanistan soldiers in the day, but at night, Taliban ni wọ́n. Nigerian soldiers in the day, but in the night, Boko Haram, ISWAP, herdsmen terrorists ni wọ́n. Ẹ wá fẹ́ kí wọ́n bá Boko Haram jà, kò lè possible.
From the 300,000 U.S. trained and heavily equipped Afghan forces. U.S. general could not believe an army could crumble at that rate.
Well equipped, wọ́n dẹ̀ crumble, eh? Wọ́n crumble. Ká ẹ lè mọ̀ wípé wọ́n mọ̀ nǹkan tí wọ́n ń ṣe. Lẹ́yìn tí àwọn tí president lọ tán, ẹ wo ibi tí owó wà, wọ́n dẹ̀ mọ̀ọ́mọ̀ gbé owó yẹn sílẹ̀ cash fún àwọn Taliban, kẹ́tún lè fi eléyìí ká ẹ fi ṣararin dín, so that wọn ò ní sọ wípé ẹ lọ withdraw owó ní bank. This one is enough fún yín láti fi gbé ìgbé ayé ìrọ̀rùn. Ẹ take over government. In 2016, July 15, 2016, kíní kan ṣẹlẹ̀ ní Turkey tó dẹ̀ jẹ́ kí n respect Turkish the more. Coup ṣẹlẹ̀ lọ́jọ́ tá à ń wí yìí. Lọ́jọ́ yìí ni mo tó mọ̀ pé yes, àwọn Turkey wọ́n ní equipment, wọ́n ní nǹkan ìjà ogun. Eh? Bí fighter jet ṣe bó Ìmíì máa wálẹ̀ báyìí bí pé ó fẹ́ gorí ilé, á tún padà sókè. Ìgbà tí coup d'état yìí tó ṣẹlẹ̀, ẹ̀yin èèyàn, wọ́n ti succeed tán already. President wọn kàn fi phone, ó kàn fi ṣe broadcasting lásán wípé kí àwọn Turkish kan jáde, kan defend ìlú wọn. Kẹ́ wá wo bí àwọn èèyàn ṣe troop out. Ojú títì tó dá tẹ́lẹ̀, tó dàbí ghost city, ó wá kún fún àwọn èèyàn. Àwọn èèyàn dúró síwájú armor tank. Yes, àwọn tó kú kú, but àwọn tó kù, wọ́n kù síbẹ̀, wọ́n dẹ̀ take ìlú wọn. Àwọn citizens, civilians, àwọn ni wọ́n gba ìjọba padà lọ́wọ́ àwọn military tí wọ́n, àwọn sójà tí wọ́n di kú lọ́jọ́ tá à ń sọ̀rọ̀ yìí. Wọ́n dẹ̀ arrest wọn, civilians. Àwa nílẹ̀ tiwa, nígbà tí wọ́n ń pa wá, tí wọ́n ò ní tí ò yẹ kán ní access sílùú wa, a dẹ̀ jókòó síbẹ̀ ìpẹ̀já máa bá a lọ. Nǹkan tó ṣẹlẹ̀ ní Afghanistan is rightly, I mean, is happening right there nílùú tiwa. Let's continue.
Did not, nor did anyone else, see a collapse of an army that size in 11 days. There'll be many postmortems on this topic, but right now is not that time.
It is believed the Afghan soldiers, though diehards, had unquenchable allegiance to jihadist ideologies.
Ṣé ti gbọ́ nǹkan tí wọ́n sọ? Mi tẹ̀ tí gbọ́ fídíò yẹn débi báyìí tẹ́lẹ̀. Ó ní àwọn Afghanistan soldiers. Let's listen to that statement again.
Is not that time.
It is believed the Afghan soldiers, though diehards, had unquenchable allegiance to jihadist ideology.
Unquenchable allegiance. That's exactly nǹkan tó ṣẹlẹ̀ nínú àwọn top official soldiers yín ní Nàìjíríà nìyẹn. Unquenchable allegiance ni wọ́n ní fún Fulanization of Nigeria. Mo play video kan, mo ti play it like two times lórí program yìí, níbi tí bàbá kan ti sọ wípé àwọn mọ̀ọ́mọ̀ fẹ́ kó àwọn Fúlàní jọ sójú kan so that wọn ò ní máa scatter bí wọ́n ṣe ń scatter yìí. Ẹgbẹ́ nǹkan tí bàbá yẹn sọ lẹ́ẹ̀kan ní the first video tí mo kọ́kọ́ play, ó ní pé ọkùnrin kan wà tóun ti interrogate rí. He was a soldier. He served ní under Nigeria, nínú Nigerian government, Nigerian military ló ti serve, but nítorí wípé ó ṣẹ̀, wọ́n dẹ̀ dismiss ẹ̀. Now that person is in this present government, this present administration. Ó wà láàárín wọn tó dẹ̀ ń bá wọn ṣiṣẹ́. Báwo ni kò ṣe ní máa wú àwọn olórí fún àwọn Boko Haram?
Practiced by Taliban. There were Afghan soldiers by day, Taliban at heart, and Taliban at night. A situation some suggest currently exists in Nigeria too. So Afghanistan was simply handed over to the mullahs to govern, based on their shared jihadist ideological leaning.
Ṣé ti gbọ́? That's exactly nǹkan tó máa ṣẹlẹ̀ tá a bá tètè dìde. They will peacefully hand over Nigeria to ISWAP, to ISIS, to Al-Qaeda, to herdsmen, to Miyetti Allah. Nígbà tó bá yá, wọ́n ṣì ń make sure pé àwọn perfect, wọ́n perfect strategy wọn ni, wọ́n perfect strategy wọn ni.
The South and Middle Belt of Nigeria should wake up with urgency.
We should wake up with urgency. Tá a bá fẹ́ di ẹni àná, ẹ jẹ́ ká dìde with urgency now now. Mi ò sọ pé tomorrow. Bàbá tó sọ̀rọ̀ yìí ò sọ pé tomorrow, but now. A ń láti dìde now, not tomorrow, because tomorrow may be too late.
The Afghan situation is cooking fast in Nigeria today. Afghanistan Is number one on global terrorist
And Nigeria is number three.
list. Nigeria is number three, second to Iran, with Boko Haram, ISWAP, and Fulani herdsmen militia currently operating unhindered in the territory.
Ṣé ti gbọ́? Àwọn terrorist organization mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n operate lọ́wọ́lọ́wọ́ Nàìjíríà báyìí: the ISWAP, the Boko Haram and the herdsmen. Mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Now Nigeria is number three nínú terrorist index, the global terrorist index. Afghanistan one, Iran number two, Nigeria number three. Now, ìgbà tẹ́yìn ti rí wípé kò sí èso rere kan tó jáde nínú Nàìjíríà, tó bá ń dárúkọ Nàìjíríà báyìí, ó lè dárúkọ Nàìjíríà síbi tó dáa. Kò dárúkọ Nàìjíríà síbi tó dáa, never. Nàìjíríà ò lè rí number 1 to 100 position nínú nǹkan tó dáa, but nínú kó break record, kó set new record tí ò dáa, Nàìjíríà will be number 1 to 6 to 3, number 1 to 3. Ó pọ̀ jù, number 1 to 10, Nigeria will be there. Tó máa ń sọ̀rọ̀ nípa the most corrupt countries in the world, Nigeria wà ń bẹ̀ o, ó wà ní forefront. The most terrorized country in the world, Nigeria wà ní forefront. Nigeria is number three. The deadliest terrorist group in the world, from number 1 to 4, Nigeria hábọ̀ méjì nínú wọn: the Boko Haram and what? And the herdsmen. Boko Haram number two, the herdsmen number four, fourth position, second and fourth position respectively. Kò sí nǹkan ire kan tó lè ti Nazareth Nàìjíríà kó tibẹ̀ jáde wá.
You cannot fight religious ideology with guns or democratic ideals.
Ẹ má kánjú. Bàbá wa Adédayọ̀ Michael Ọlábọ̀dé, wọ́n ní, "Bàbá Ìjìnlẹ̀, ẹ jọ̀wọ́, kí lọ́nà àbáyọ fún òmìnira Yorùbá Nation kí àwọn terrorists yìí tó wọ ilẹ̀ Yorùbá o? Àwọn ọba ń jẹ pẹ̀lú ìjọba Nàìjíríà, nítorí náà wọn kò ní í dá sí wa. Àwa ní ká gbára wa kalẹ̀ lọ́wọ́ wọn." Bàbá, wákàtí kan tó kù tá a máa fi sọ̀nà àbáyọ fún wa yìí, Boko Haram ò tí ì lè wọlé, wọn ò tí ì lè pa wá. Ẹ ní sùúrù, a máa sọ̀rọ̀, a máa sọ ọ̀nà àbáyọ fún gbogbo wa lónìí, tá a bá lè mú lò ní o. Bá a bá lè mú lò ẹ́, tá a bá mú lò, ọ̀nà àbáyọ ó wà. Ìyá wọn Ọláyínká Àdùkẹ́ Àdé, wọ́n ní ẹ̀ka alẹ́ olóòtú, ẹ kú ọjọ́ mẹ́ta o, ẹ kú ètò ìlú, Ọlọ́run á bá wa ṣe o, àṣẹ. Ìyá wa Dayọ̀ Ògúnlẹ́yẹ, Adédayọ̀ Caroline Alọ́ Ògúnlẹ́yẹ, wọ́n wò wá láti Manchester. Ẹ ṣeun púpọ̀ mọ́.
Particularly when the people themselves are not wired to accommodate change. See,
People are not wired to accommodate change. How many people nínú wa tá à ń parọ́ pé ẹjọ́ o, Ọlọ́run gbà wá o, la ṣetán láti accommodate change, láti adopt change ta need ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá? How many of us ló ṣetán fún òmìnira yìí? How many of us ló ṣetán láti face battle? Yes, many of us ṣetán fún òmìnira. Tẹ́ ẹ bá béèrè lọ́wọ́ 100 people nílẹ̀ Yorùbá, ó kéré jù, 90 people will tell you we want to go. But how many of us ló ṣetán láti face battle yìí? Majority of us ò ṣetán láti face battle. Majority of us wọ́n ṣetán. Mò ń sọ̀rọ̀ níbì kan lénìí, àjọ ń fọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá, lórí ọ̀rọ̀ Nàìjíríà. Àwa sọ̀rọ̀ débi bí wọ́n ṣe kó àwọn èèyàn wọlé yìí. Àwọn kan, mo ní ìjẹ́sẹ̀ mọ̀ pé Marco Polo mẹ́ta tí wọ́n kó wọlé nìkan bí oṣù bíi mélòó kan sẹ́yìn, ẹ rántí táwọn èèyàn pariwo tán ní student ni wọ́n. Mo ní ìjẹ́sẹ̀ ẹ jẹ́ mọ̀ pé Lagos State ni wọ́n àwọn kó àwọn ènìyàn yẹn sí, tí wọ́n lọ hide wọn síbì kan, tí wọ́n dẹ̀ ń train wọn.
Hello ma. Ẹ káalẹ́ mà, ọjọ́ kan pẹ̀lú mà.
Ẹ kújọ́ mẹ́ta, ẹ kú ẹ̀tọ́ ìlú, ẹ kúkú lè dá.
Ẹ ṣeun mà.
Ẹ mo kàn fẹ́ sọ ọ̀rọ̀ kan ni.
Ok ma.
Ṣe rí àwọn tó bá tún ní pé ká má bú àwọn ọba àti àwọn àgbàlagbà ilẹ̀ Yorùbá, kò ní dá fún àwọn ọmọ wọn ní jèrè wọn. Gbogbo ẹ̀dákẹ́dá tó bá tó bọ́ta tó bá ní pé ká má bú àwọn àgbàlagbà ilẹ̀ Yorùbá àti àwọn ládéládé, àwọn fúnra ara wọn, Fúlàní máa jí wọn gbé tọmọtọmọ. Nítorí pé wọ́n rò wípé àwọn lè pa wá lẹ́nu mọ́ ni, wọn ò lè pa wá lẹ́nu mọ́. Ẹ mú àwọn, ẹ kó gbogbo àwọn ọmọ wa, ẹ tì wọ́n mọ́lé. Ẹ fẹ́ ká sọ̀rọ̀. Wọ́n ń dájọ́ béèlì lẹ́nìí, wọ́n á tún kó wọn sí tìmọ́lé lọ́la, wọ́n á ní kó má fi wọ́n sílẹ̀. Nítorí nǹkan tó wọ́n ṣe fẹ́ fi àwọn 12 yẹn sílẹ̀ ni pé wọ́n mọ̀ pé táwọn bá tún fi wọ́n sílẹ̀, á tún máa fọ́nká sí títì ni. Wọn ò dẹ̀ lè pa á lẹ́nu mọ́. Ohun t'Olúwa máa ṣe ló máa ṣe. Á ti tẹ̀sẹ̀ bodò, a gbọ́dọ̀ tún máa kígbe pé Ọ̀ọ̀ni wọ lọ. Nígbà tí gbogbo wa tá à ń ké, tá à ń pariwo, tá à ń kérora, ṣe rí Ọ̀ọ̀ni Ifẹ̀, Ọ̀ọ̀ni Ifẹ̀ ẹ́ kó lọ gba àdúrà, kó lè gbó, kó lè tọ́ lórí àpèrè tó jókòó sí yẹn, nítorí pé tó bá tó àkókò kan àti sáà kan, àwọn tó láyé máa béèrè wa lọ́wọ́ ẹ̀. Àwọn tó nílẹ̀ máa béèrè wa lọ́wọ́ ẹ̀. Àwọn Oòduà máa béèrè àwọn ọmọ Oòduà lọ́wọ́ ẹ̀, nítorí pé aṣojú ló jẹ́ fún ìran Yorùbá. Wọ́n ń pa wá, wọ́n ń jí wa gbé. Ó gbéra, ó dùbúlẹ̀ sínú aeroplane, ó lọ síbi wedding ọmọ Buhari. Ọọ̀ni Ifẹ̀ is part of the Nigerian terrorist tí ò fẹ́ ká lọ. Ó wà ní, ó ti fi hàn gàdàgbà gàdàgbà. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn.
Wọ́n máa sùn.
Ọọ̀ni Ifẹ̀ wà lára àwọn tó ń ṣe wá tí ò fẹ́ ká lọ, nítorí pé ó ti bá wọn jẹ, ó ti bá wọn mu. Àwọn tó sọ pé Ọọ̀ni Ifẹ̀ ń gba oil block, wọn ò purọ́. Ẹ̀kọ́ tẹ̀ ti fojú múmu wọn. Tó bá ní pé ká má bú wọn, tá à ń bẹ̀rù àti sọ̀rọ̀ tí àwọn àgbààgbà tiwa tínú wọn ń dùn pé wọ́n pa á lẹ́nu wá, wọ́n tí wọ́n mọ́lé torí 2023. Ògúnwùsì Adéyẹyè, àwọn tó láyé náà gbé ẹ sórí ìjókòó tó jókòó sí ọkọ̀ tí kíní kan lọ sọ fún àwọn alálẹ̀ máa béèrè àwọn ọmọ Oòduà lọ́wọ́ ẹ. Bẹ́ẹ̀ ni, nítorí pé inú àwọn alálẹ̀ ò dùn sí nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n ní ilé sanmi dùn joyè lọ. Tí o bá mọ̀ pé o ò lè kó wa délẹ̀ lérí, gbé aṣọ òṣìṣẹ́ wọn yẹn tó kó, gbé adé wa sílẹ̀, kó kúrò bẹ́ẹ̀. Ó mú wa, ó tà wá fún Fúlàní, wọ́n ń pa wá. Ní agbára Ọlọ́run, tí gbogbo ilẹ̀ ṣe ń ṣú tó ṣe ń mọ́, tí ògo ti ń jẹ́ tọlọ́run, àdàbí nìkan ló kù. Àdàbí tí àwa ọmọ káàárọ̀ òjíire ta sọ pé a fẹ́ lọ, ìtọ́pa wa tó, a fẹ́ tẹ̀síwájú, a fẹ́ lọ, àfẹ́ kọ́ pa wá mọ́. Àdàbí tó wáyé pé nǹkan tá à ń béèrè fún kì í ṣe ẹ̀tọ́ wa.
Ṣe ẹ̀tọ́ wa.
Ní àwọn ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kò ń ṣe pé nǹkan tá a fẹ́ bẹ Ọlọ́run sí. Àwọn tó nílẹ̀ la máa bẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fi Ọlọ́run sílẹ̀ sáyé wọn. Olúwa Bíbélì ní pé ẹ fi ti Kẹ́sàrì fún Kẹ́sàrì, ẹ fi tó ti Ọlọ́run fún Ọlọ́run. A ti fi tọlọ́run fún Ọlọ́run. Gbogbo àwọn ọba pátápátápátá tí wọn ò fẹ́ ká lọ, tí wọ́n gbàbọ̀dẹ̀ fún wa, àwọn 28 members tí Ọọ̀ni Ifẹ̀ tó lọ yàn, kò yàn nítorí tiwa o, ó yàn nítorí tara ẹ̀ ni.
Ṣẹ̀rí nínú àwọn Nínú àwọn 28 tí wọ́n nínú àwọn 28 tí wọ́n yàn yìí, èèyàn kan ṣoṣo lára wọn nìkan ló dúró.
Ìkà ní ẹni ìtàn. Mo ń gbọ́ yín.
Ṣẹ̀rí àwọn twenty seven tó kù, ọ̀tá ilẹ̀ Yorùbá ni wọ́n, ọ̀tá olóyè Sunday Igboho ni wọ́n.
Ṣé ń gbọ́? Ṣe gbọ́? Ẹ mú odidi ọmọ onílé ọlọ́nà Sunday Igboho tó ń jà fún ẹ̀tọ́ ilẹ̀ Yorùbá, ẹ sọ́dẹ̀rò ẹ̀yìn odi. Ẹ wá ní pé kínú yín dùn. Gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, wọ́n ní ká má ṣe pè fún yín, a máa ṣe èpè fún yín, a máa bẹ Ọlọ́run, a máa wà níhòòhò fún yín. Agbára tẹ́ ẹ̀ ń lò, gbogbo alájọ ní, torí pé a wà nílùú òyìnbó mi pé ká lè pe àwọn ìṣẹ̀ṣe. Àwa náà ní àṣẹ lẹ́nu láti pe àwọn àgbààgbà. A ní àṣẹ lẹ́nu láti pe àwọn àgbààgbà tó ti kọjá lọ, àwọn irúnmọlẹ̀ wa tó ti kọjá lọ. A ní àṣẹ lẹ́nu. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, olóòtú, ojú tì mí fáwa Yorùbá. Ẹ wo nǹkan tí wọ́n fẹ́ ṣe ní Edo State, tí wọ́n fẹ́ fi Sultan jẹ ilé wọn lórí ńbẹ̀. Ẹ wo bí àwọn Edo ṣe dìde. Ah! Ó mà ṣe fún àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá o. Ẹ wo bí wọ́n ṣe dìde pé láyé bíbà yìí kọ́, ọba gbọ́dọ̀ pé 12 láàfin, ìjòyè lè pé 12, Kí làwọn ọmọláyé, kí làwọn Fúlàní ṣe? Wọ́n bẹ̀bẹ̀ láàsì ni wọ́n náà ò mí ni ẹ̀. Tó bá jẹ́ pé àwọn títí wa ni wọ́n máa ní pé kọ́ máa bọ̀ kọ́ wá ṣe é ni.
Ẹ wo ẹ wo ẹ wo Sẹ́ríkì
Ọọ̀ni of Ifẹ̀, Ọọ̀ni of Ifẹ̀, Ẹni Ìtàn, Ògúnwùsì, Adéyẹyè, torí pé wọ́n sọ pé àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ láàrin àfẹ́mẹ́ tó jù nínú wọn àtàláàfin. Ìwọ lọ́lọ́pọ̀ òjòyè àròlé Odùduwà, a máa pè é tẹ̀mí máa fi bọ́ lẹ́nu ẹni. Ìwọ lọ́wọ́ máa pè torí wọ́n sọ pé wọ́n ní àròlé Odùduwà. Àwọn ọmọ bó ṣe jẹ́, ẹ̀yin lẹ́mọ bó ṣe jẹ́. Ìwọ ló mọ nǹkan tó fi ẹ́ jẹ. Tí ò bá mọ bẹ́ẹ̀, àwọn tó tì mọ́lé, àwọn ọmọ wa tó ṣe máa bọ́ta níbi tó tì wọ́n mọ́. Wò ó, irun tí Ọlọ́run máa fi gbàdànù lọ́wọ́ ẹ tí ò bá jẹ́ kó fi àwọn ọmọ méjèèjì láì sílẹ̀. Ẹnu tó Ògúnwùsì Adéyẹyè tó jẹ́ pé tá a bá ti jí lóòrọ̀ bá tá a bá ti jí, omijé ń jábọ́ lójú wa ni. Omi ẹkún máa sọ nínú ilé títí ẹ náà. Ẹlẹ́dàá àwọn méjìlá yẹn á jẹ́ kómi ẹkún sọ nínú ilé ẹ. Àdàbí nìkan lókù. Àwọn ọmọ yẹn ò ṣẹ̀, wọn ò pààyàn, wọn ò jalè, wọ́n bẹ̀rẹ̀, wọ́n bẹ̀bẹ̀ fún ẹ, wọ́n bẹ̀rẹ̀ fún ẹ̀tọ́ wọn ni. Àwọn Fúlàní ń pa wá, wọ́n ń pa àwọn èèyàn wa. Ẹ rí nǹkan kan ṣe sí ẹ, wá dákẹ́ láti jọ ọjọ́ ìkò sẹ́ni tó sọ̀rọ̀. Ìgbòho wà ń bẹ, ẹ sọ̀rọ̀. Wọ́n kó àwọn lébi ké wọ́n tí wọ́n mọ́lé, ẹ sọ̀rọ̀. Ẹ wá jókòó, ẹ wá ń ṣòṣì kiri, inú yín dùn. Máa wò ó, táwọn tó jẹ́ pé síwájú tó wà ní orí iṣẹ́ àyẹ̀ àwọn àpèrè tó jókòó sí yẹn, ẹnìtàn, àwọn tó ń síwájú lórí àpèrè yẹn, tó bá jẹ́ pé wọ́n ṣe ṣe nìyẹn, á ju ẹ ṣe. Ṣùgbọ́n tó bá jẹ́ pé àwọn tó síwájú tó tẹ̀lé Yorùbá dó, tí wọ́n ti jẹ ọ̀ní ṣáájú ẹ, tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, bó bá wù ìkẹ́ lọ sa oògùn sí wa, gbogbo oògùn òṣèré burúkú tẹ̀ ń sà, orí ilẹ̀ máa fi gbé oògùn tẹ́ ẹ̀ fi túlẹ̀ Oòduà ṣe, ẹ̀ fi túlù yín ṣe. Mo ń gbọ́ yín, olóòtú.
Mo ní oògùn tí wọn ò fi gbalẹ̀ Yorùbá lẹ̀.
Ẹ fi gbà wá sílẹ̀, bẹ́ẹ̀ ni ẹ fi túlù wa ṣe. Ojú òtí ẹ, ọwọ́ ń yẹ nínú plane, wá dọ̀bálẹ̀, inú ẹ̀ ń dùn, rẹ́rìn. Ẹkún ló ń sun yẹn, ẹnìtàn ó máa sun ẹkún ní agbára Ọlọ́run, lágbára ìṣẹ̀dá tó ṣẹ̀dá àwọn 12 tí wọ́n tì mọ́lé, tẹ́ ẹ̀ gbà wọ́n sílẹ̀, tẹ́ ẹ̀ jẹ́ kán jáde, ní agbára ìṣẹ̀dá Sunday Igboho, àdàbí nìkan lókù. Tó bá jẹ́ pé nǹkan tí wọ́n ń jà fún kò ṣe ẹ̀tọ́ wa, ẹ wò ó, wọ́n ti kàn yín lára tán. Tó bá yá, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní gbé yín, wọ́n á gbé ìyàwó ẹ, wọ́n á gbé ọmọ ẹ, wọ́n á gbé ìyá ìyàwó ẹ. Ẹ continue, ẹ máa ṣe escort káàkiri. Ìgbà tó wọ́n máa yìnbọn pa ọgbọ́n yín náà máa yọ sí yín, ẹ̀ nímọ̀ plane yín á jábọ́. Gbogbo tẹ́ bá dáwọ́lé kò ní yọrí sí rere. Òṣì orí burúkú tẹ̀ ń ṣe, ẹ̀ lẹ́ ń ṣọdún eléyìí, ẹ̀ ń ṣọdún eléyìí. Ìlú òtùbà kò túṣẹ́. Ẹni ìtàn wọ́n fi ẹ́ joyè, Nàìjíríà, ìlú Yorùbá dàrú. Àsìkò tó joyè náà ni gbogbo nǹkan gbóná. Eku òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ, ọmọ èèyàn fọhùn bí ọmọ ènìyàn. Lọ sígbàwò kò lọ kú dànù. Olóòtú, ẹ máa bẹ́ tòyìn lọ, dàbọ̀.
Ẹ ṣé ma, bless you ma. Ìyá wa yẹn sọ̀rọ̀ ilẹ̀kùn. Mo ti ní lónìí, a máa sọ òótọ́ ọ̀rọ̀, ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ ó máa dàbí ọmọ ìyá ìsọkúsọ ni. Ẹni ká má bú àgbà o, àní bú àgbàlagbà. Ẹni ká má ṣépè, àní ṣépè, ṣùgbọ́n a sòótọ́ ẹ o, rí pé kò dẹ̀ sí bá a ṣe fẹ́ sòótọ́ yìí tí ò ní ta bá, ó máa ta bá gbogbo wa, á ta bá onílé, á ta bá ara oko, kò sẹ́ni tí ò ní ta bá. Nítorí náà, ẹ̀yin èèyàn wa, ibi ọ̀nà àbáyọ lọ̀rọ̀ yìí ti máa ta bá kálukú. Ọ̀nà tí a lè gbà láti fi pín location 419 tí ò ní pẹ́, tí ò ní jìnnà, tó bá ti kù bí ìṣẹ́jú 10 tá a máa parí ètò yìí, á sọ fún wa. Ẹ̀yin ọmọ Yorùbá o, ẹ̀yin ọ̀dọ́ bíi tiwa àtẹ̀yin ẹ̀gbọ́n wa, ẹ múra sílẹ̀, á ń láti dìde. Tẹ́ ẹ bá fẹ́ ká bọ́ ọ̀nà àbáyọ tá a fẹ́ sọ yìí, ẹ jẹ́ ká tètè bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lé lórí. Mo mọ̀ pé àwọn kan máa máa gbégbèsè láti block ẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ á ṣiṣẹ́ lé lórí, ẹ jẹ́ á ṣiṣẹ́ lé lórí, ẹ jẹ́ á kọ̀.
The cost of 20 years of U.S. efforts at enforcing peace, progress, and civilization in Afghanistan, and still they failed. 72 journalists and over 400 aid workers were
72 journalists, over 400 aid workers. Ṣé ti mọye journalists tí wọ́n ti pa ní Nàìjíríà? Èyí tí wọ́n pa ní Afghanistan yẹn o. Ṣé ti mọye journalists tí wọ́n ti pa ní Nàìjíríà? Àwọn aid workers ńkọ́? Oh, kámẹ́rà yìí, oh my God.
Tí wọ́n ti pa ní Nàìjíríà láàárín nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ṣé ti mọ̀ wọ́n? Now, ìlú Nàìjíríà ó ń ṣẹlẹ̀, Afghanistan òun náà ni à ń bá lọ yìí.
Killed. Between 66 to 69,000 Afghan troops killed.
66 and 69,000 Afghanistan soldiers were killed by the Taliban. Ṣé ń ka statistic yẹn? Ṣé ń kà sílẹ̀? Ṣé ń kà sílẹ̀?
2.7 million Afghans flee abroad.
2.7 of àwọn ọmọ Afghanistan ni wọ́n sá kúrò nílùú. Ẹ jẹ́ ká wá wò ó, kí ni population Afghanistan? Ẹ jẹ́ kí n type ẹ̀. Ẹ má bínú o. Population. The population of Afghanistan in 2016, 33,332,056 and 25 rather, on the population of Afghanistan as at 2016, 33,000 to over 2.7 million ló sá kúrò nílùú. Ẹ wá wo iye millions of ọmọ Yorùbá ló máa di tọrọ fún kálẹ̀ ńgbà tó bá yá. Mi ò gbàdúrà kó rí bẹ́ẹ̀ o, ṣùgbọ́n èmi kàn ń sọ ni. Mò ń sọ eléyìí káwọn olórí wa kí wọ́n lè gbọ́ lénìí, torí pé ọ̀nà àbáyọ tá a lè fi pín Nàìjíríà ó máa kàn wọ́n. Torí náà, kí wọ́n tètè lọ máa múra sílẹ̀ lórí solution tí mo fẹ́ sọ, torí mo mọ̀ pé wọ́n máa fẹ́ block ẹ̀. Ẹ̀ máa wò pé wọ́n ní bọ́mọdé bá gbogbo wọn kíkú lẹ́ẹ̀rùn, ìyá gbogbo wọn sísin sípadò. Èmi ò pariwo ogun o, èmi ò ní ká jágún o, èmi ò lérí ìjà o, bẹ́ẹ̀ náà lèmi ò dókùkù lajà mọ́ anybody, ṣùgbọ́n èmi kàn ń sọ reality fún gbogbo wa ni. Wọ́n dẹ̀ sọ pé òótọ́ ọ̀rọ̀ ọmọ ìyá ìsọkúsọ ni, àbí bẹ́ẹ̀ kọ́ ẹ o? Ṣùgbọ́n kó má bàa di ọmọ ìyá ìsọkúsọ, wọ́n ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́dẹ̀ẹ́.
And 4 million displaced citizens.
4 million ó wà displaced. Yẹn ni pé ilé ò gbà, ọ̀nà ò gbà, tí ń ṣe wí àháràgbà, wọn ò nílé, wọn ò lè délé, wọn ò lè lọ sóko, wọn kàn rìn kiri bí alárìn kiri. 4 million.
3,000 U.S. troops killed.
3,000 US troops, US soldiers killed ní Afghanistan nínú ogun ráńpẹ́ tí wọ́n kàn jà yẹn. Ìgbà tó bá wá yá, àwọn Amẹ́ríkà láwọn fẹ́ wá pẹ̀tù sí aáwọ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Tó bá yá, àwọn olórí burúkú UK wọn láwọn ń bọ̀, wọ́n fẹ́ wá pẹ̀tù sí aáwọ̀. Àwọn France náà máa wá, nǹkan tí wọ́n fẹ́ jẹ ni wọ́n wá. Torí náà ni mo sì ṣe ń pity àwọn wèrè tí wọ́n pera wọn lólórí yín lénìí, torí ńgbà náà àwọn gangan máa di prey. Fúlàní máa fi wọ́n ṣe example, Fúlàní máa fi wọ́n rúbọ. Kò sọ́gbọ́n tẹ́lẹ̀ dá sí i. Àwọn ọ̀dàlẹ̀ ọba ni o, àwọn aláyébàjẹ́ olóṣèlú ni o, wọn ò lè escape, they are going.
21,000 wounded and over
21,000 soldiers, American soldiers wounded, 3,000 killed.
3,000 U.S. private security contractors also killed.
Ṣé ti gbọ́?
Over 1,000 NATO coalition personnel killed.
Major coalition personnel killed.
$2.3 trillion.
$2.3 trillion. Ẹ wá wò ó, $1 million is ₦2 trillion, is ₦2 billion, àbí $2 billion is ₦4 trillion. I mean, mo ní 4 trillion kẹ. $1 million, $1 million is ₦500 million. So $2 million is ₦1 trillion. Ẹ wá kà $2.3 trillion, kẹ wá calculate ẹ̀ sí náírà, ẹ mọ iye tó máa jẹ́. Òní wọ́n ná lórí Afghanistan. At the end of the day, kí ló bá bọ̀ mbẹ́? Ká má wàá sọ Nàìjíríà tí wọn ò náwó náírà lé lórí pé káwọn ò fi rescue wa. Amẹ́ríkà láwọn fẹ́ wá láti wá bá terrorist jà. Nigerian government nírọ́, kò sáyè, pé kó má wá. Àwọn wèrè kan kóra wọn jọ síbì kan, wọn láwọn dágbádá bolẹ̀ kiri, wọn láwọn olórí yín, olórí wèrè. Mi ò mẹ́ni tó fi wọ́n ṣe olórí ẹ́. Wọ́n jẹ, wọ́n yó tán, wọ́n pera wọn lólórí. Àtẹ̀yìn náà ti máa kú, náà ti máa bẹ̀rẹ̀ sí ní kú láṣẹ Ọlọ́run.
Spent prosecuting Afghan war.
Láti fi prosecute Afghan war. At the end of the day, kí ló ṣẹlẹ̀? They eventually lost. They lost because he who fails to plan, plan to fail. American government failed to plan. They thought fighting their enemies will be the lasting solution to their problem. Unknowingly to them wípé if you want to kill your enemy, tó o bá fi ọpọlọ ṣe, wàá parẹ́ mọ́ wọn. Èèpà ń parẹ́, ó lóun pajá. And these people gan, are they really American enemies? No. Kí ni nǹkan tí wọ́n fi jẹ́ enemy America? Ni wípé àwọn náà wọ́n ń gara báwọn náà ti dá lágbára tó fi jẹ́ ọ̀tá Amẹ́ríkà nìyẹn. Ọmọ Yorùbá, ẹ̀yin ọ̀dọ́ nílẹ̀ Yorùbá, mo fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi rọ̀ yín lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbára lé àwọn olórí yín tẹ̀ ń rí yìí o. Tá a bá gbára lé wọn, wàláì, ṣẹ̀rí táwọn people máa fi wọlé, máa mú wa pa lẹ́yọ kọ̀ọ̀kan. Kò sí nǹkan táwọn wèrè tí wọ́n pera wọn lólórí máa ṣe sí o. Kò sí nǹkan tí wọ́n máa ṣe sí.
As with Afghanistan, the Nigerian Armed Forces cannot contain the spread of Boko Haram, ISWAP, and Fulani bandits. They have sympathizers within and highly influential individuals in the corridors of power who share jihadist ideologies.
Ideology.
There are reports of emerging new and more deadly armed group in Zamfara State today. As in Afghanistan, should the ethnic nationalities in the South and Middle Belt break away today, in less than 16 weeks, ISWAP and Fulani bandits may likely take over the whole of the Northeast and West.
Not even may likely. Ìyẹn, that is our own problem anyway. That's their problem. They can do that. Tá bá lọ tán. Prediction wọn ni pé within 16 weeks, tí southern part of Nigeria bá lọ lẹ́ni, within 16 weeks, ISWAP, Boko Haram and herdsmen, they will overrun the northeast, northwest, north central, north whatever within 16 months. And I can assure everybody, kò lè wọ 8 weeks tó máa fi overrun gbogbo wọn pátápátá. Àwa la ṣe ń fún wọn ní problem. Strategy ni wọ́n ṣe ń plan lórí tiwa tí gbogbo wa dẹ̀ jókòó tá à ń wò yìí, táwọn olórí kan jókòó tí wọ́n ń wò, tí wọ́n kágbádá kiri, wọ́n jẹ̀jẹ̀kújẹ kiri, wọ́n gba contract kiri.
And declare a caliphate or Islamic Republic with little or no resistance. Afghanistan today is a big lesson and an urgent call on Southern and Middle Belt political leaders to
Thank you so much. Ẹ má jà dára wa lágara lórí ìyẹn, because sábà ní ká máa play video yẹn lọ, a ti lo 4 minutes 33 seconds and a lè ṣe ó dẹ̀ ṣe lọ sí 4 minutes 45 seconds, so a lè continue. Now I have some article here. Bá ṣe máa ń ṣe, kì í ṣe ká sọ̀rọ̀ nìkan ní issue.
A ní láti educate ara wa again a little bit ká tó lọ. A ti ń compare Afghanistan, a ti ń compare pẹ̀lú Nàìjíríà, àbí? Now, ẹ jẹ́ ká wá specialize lórí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà gangan. Now, this is a top secret tó jáde pé Buhari regime secretly funding welfare program for Boko Haram commanders. United Nations ló ń sọ bẹ́ẹ̀ wípé Buhari gangan òun ló ń fund the welfare program of Boko Haram. Wọ́n ń ṣe secretly tẹ́lẹ̀, bẹ̀tí ń sìn nígbà tí Afghanistan ti lè succeed, àwọn wá ṣe tiwọn openly. Torí ẹ̀ ni wọ́n ṣe ń sọ wípé ẹ jẹ́ kí àwọn ISWAP, àwọn Boko Haram, kí wọ́n máa repent, kí wọ́n sọ pé àwọn repent, kí wọ́n máa bọ̀. Afghanistan tún ti open lójú wọn láti ṣe more. We are going to absorb them. We are going to take care of them. We are going to recruit them into the Nigerian soldier, Nigerian army, which is what they are trying to do. Kò táwọn Afghanistan ṣe nìyẹn. A secret, sorry, let me reduce it a bit. Segment tá a máa wà tá a máa fi kásẹ̀ ètò yìí ńlẹ̀ lélẹ́yìí, but nǹkan tí a máa ṣe láti fi disintegrate Nigeria peacefully, a máa sọ. Now, let's go proper into the article. To the article. Okay. Torí kẹ́ lè rí nílé ni mo ṣe ń try láti zoom ẹ o. A secret program by Buhari-led regime aimed at rehabilitating and integrating Boko Haram terrorists into society has been uncovered. The program, titled Sulhu, was discovered by the New Humanitarian. The media outlet reported that the program was to pull the top commanders of terrorist groups such as Boko Haram and the Islamic State of West Africa Province, ISWAP, rehabilitate them and provide them with a means of livelihood. Tó dẹ̀ ṣẹlẹ̀. When did this article come out? It came out on the 23rd of August, 23rd of this month. Now, the report dates the start of Sulhu program back to 2014 after the abduction of over 270 Chibok schoolgirls seized by Boko Haram during negotiations for the release of the abducted girls. The government recognized a potential opening for dialogue. The report noted that 150 terrorists had dropped their arms and surrendered since 2019. But where are they today? Nínú fídíò tí mò ń play lọ lẹ́ẹ̀kan yẹn, tẹ́ ń gbọ́ voice yẹn, àwọn repentant Talibans kan wà tí àwọn Taliban government tí wọ́n sọ wípé àwọn dáríjì, wọ́n gbà wọ́n over 1,000 Talibans, wọ́n dẹ̀ recruit wọn sí Afghan soldiers, sínú Afghan soldiers. Àwọn yẹn ló wá di strong member Taliban nínú Afghan soldiers. Ẹ wá wo nǹkan tó wá tẹ̀yìn ẹ̀ yọ. Wọ́n ní bọ́mọdé bá ń gégi nígbó, àgbà máa wo ibi tó máa gé tó máa wó sí. Àwọn tí wọ́n pera wọn lágbàgbà yìí, wọ́n kàn jókòó, bóyá ojú wọn ti fọ́, igi tí wọ́n ń gé yìí fẹ́ wólù wọ́n, wọn ò dẹ̀ mọ̀, wọ́n dẹ̀ jókòó tẹ̀tẹ̀rẹ̀ síbẹ̀. The report noted that 250 terrorists, okay, in total, a total of 150 jihadin have surrendered their weapons and Crossed over since 2019, according to the people familiar to blah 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 and so on and so forth. Now, as part of the Zulu program, defectors are enrolled rather in a 6 month deradicalization course in the Military Demobilization and Reintegration Center in Malam Sidi in northeastern Gombe State. They are issued with a graduation certificate after they swear oath of good behavior. Níbo? Training tẹ́ ẹ fún wọn, training ológun, they will go back again to their vomit. Ajá ni wọ́n, wọ́n máa padà sínú ebi wọn. So, ẹ̀yin èèyàn wa, do not believe them, do not trust them. Now let's go to my governor, Governor Ortom. May God continue to bless this man. May God continue to uphold him and to strengthen him. Ó ní presidency turning Nigeria to a cow republic. Kò kí ń ṣàhesọ, kò parọ́. He said the truth. He said the truth. Gbogbo alárí article tí wọ́n kọ nípa man yìí lónìí, àwọn Hausa, àwọn Fulani people. Wọ́n ló ń tà láti promote genocide ní Nàìjíríà. Benue State Governor Ortom has criticized President Muhammadu Buhari's approval to review grazing reserve in 25 states in the country. Let's leave there. Let's move forward today. Now, the Yoruba people, mi ò tí ní padà, mi ò tí ní ka eléyìí. Towards the tail end of this program tonight, onímọ̀ká, because ó fẹ́ faramọ́ nǹkan tí mo fẹ́ sọ ní òpin program yìí, ṣùgbọ́n kì wá ṣe báwọn ṣe ṣe tiwọn làwa ṣe fẹ́ ṣe é. Let's continue, let's move on today. Yes, eléyìí ti kọjá lọ, wọ́n ti parí ẹ̀. Ẹ ṣé gan. Now let's go to Twitter. Ẹ jẹ́ ká lọ sórí Twitter ká gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ lórí Twitter. This is an Islamic cleric tó ń threat láti pa many Christians in Plateau State, is a Plateau State, if Muslims are attacked again. How many times ni wọ́n ti attack Christian, I mean Muslims ní Plateau? Èmi ò fẹ́ sọ̀rọ̀ ẹ̀sìn. Now, ẹ̀yin èèyàn wa, because of our time, because of our time, ẹ jẹ́ á ṣe pápápá because of our time. Mi ì fẹ́ pẹ́ much lénìí. Nǹkan tí wọ́n sọ nípa Ortom yẹn o, pé Ortom promoting genocide, says presidency. But ọkùnrin tó sọ̀rọ̀ nísìnyí tó ní pé òun máa pa as many Christians as possible, wọn ò sọ̀rọ̀ nípa ẹ̀. Why tó fi jẹ́ wípé whenever we are trying to defend our land or to talk about this killing and how to defend our land, làwọn Fúlàní máa ń sọ̀rọ̀ tí gọ́ọ̀mẹ̀ntì ò dẹ̀ ní sàn kankan pẹ̀. Now, okay. Okay, mo ti play eléyìí lẹ́ẹ̀kan. I play that. Now, ẹ̀yin èèyàn wa, let's leave that place and let's go back to àwọn olórí wa ń sìn. That is the second to the last segment of tonight's program. Ẹ̀yin olórí wa, ẹ pẹ̀lẹ́ o, ẹ kú iṣẹ́ ìlú o. Ẹ láṣẹ Ọlọ́run Ọba, ìfẹ́ tẹ́ ẹ ní sílẹ̀ Yorùbá yìí, Ọlọ́run á nírú ìfẹ́ bẹ́ẹ̀ sí yín, á nírú ìfẹ́ bẹ́ẹ̀ sí àrọ́mọdọ́mọ yín, ìyẹn tó bá sì kù lẹ́yìn yín. Torí àdúrà tí mò ń gbà ní wípé nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwọn aráàlú yìí, Ẹlòmíì, ọmọ kan ṣoṣo ló bí ní EndSARS ní last year. Wọ́n ní ìkan lára àwọn èèyàn tí wọ́n pa ní tollgate, òun nìkan ṣoṣo púpọ̀ lọ́wọ́ ìyá ẹ̀. Wọ́n dẹ̀mí wọn légbodò, ẹ dẹ̀mí wọn légbodò, ẹ dẹ̀mí ẹ̀yin olórí Yorùbá, ẹ̀yin lẹ dẹ̀mí wọn légbodò. Lẹ́yìn tẹ́ dẹ̀mí wọn légbodò tán, ẹ tún wá ń dìnnà yẹn. Ìyá yìí, láti ọjọ́ náà di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ìyá yìí ti ya wèrè. Ẹ dẹ̀ wá ń ṣe bí ẹni wípé kò kàn mí. Nígbà tá à ń kọ, tá à ń ṣe kínní tẹ̀lé àwọn olórin lọ́jọ́ kínní àná, wọ́n ní ẹ wáyé ikú, wọ́n ní ẹ wáyé ọ̀yà, ẹ wo tàgbọ̀nrín, ẹ wá wo ti òkété lóko. Ó ní ikú wọkọ̀ ojoko, ó ní bébí bá dé màá tún padà wá. Ọ̀yà wọkọ̀ ojoko, ó jẹ oko àjẹbẹbẹ jẹ́. Ìgbà tí àgbọ̀nrín débẹ̀, oníṣẹ́ àgbẹ̀ òkàn òun tó bá lè bàjẹ́ kó bàjẹ́. Ìlú àbẹ̀ǹtẹ̀, ìlú tẹ̀yìn gbé síta tẹ̀ ń lù lélẹ́yìí, ẹ̀ ń lù báyìí, ó ti ń dún, ó ti ń dún lóòótọ́, ṣùgbọ́n fúnra yín àtàwọn ọmọ yín lẹ́jọ́ máa jó o. Ẹ má gbàgbé, àwọn Haúsá ń wí, àwọn Middle Belt ń wí, Ìṣẹ̀kírì ń sọ, Yorùbá ń pariwo, àwọn aráàta ń pariwo, United Nations gan ń kìlọ̀, síbẹ̀síbẹ̀ lẹ́ẹ̀gbọ́. Ọ̀rọ̀ tí ikú gbọ́ lọ́jọ́ kìíní àná títí ẹ̀dì ò lè fẹ́ gbọ́. Lóòótọ́ àti bẹ̀yìn títí ẹlẹ́ẹ̀ní gbọ́, àti bá yín sọ̀rọ̀ títí ẹlẹ́ẹ̀ní gbà. Wọ́n ní àwí ìgbọ́ àfọ̀gbà òun ló máa ń pọmọ elétí kunkun. Ẹ má gbàgbé, èèpá yín parẹ́, ó ń parẹ́, ó lóun pa ọmọ Yorùbá. Ìgbà tọ́mọ Yorùbá bá ń kú lẹ́yọlẹ́yọ, ẹ̀yin náà máa padà kú tẹ̀lé wọn o. Ẹ̀yin náà máa padà kú tẹ̀lé wọn. Ẹ tètè yá dìde lásìkò yìí. Àìfẹ́ṣẹ́ ṣe, àìní nǹkan ṣe ní wípé àwọn aráàlú kan bú mi, àwọn aráàlú kan ṣépè fún mi. Tí wọn ò bá bú yín, tí wọn ò bá ṣépè fún yín, ta ló fẹ́ ṣépè fún? Ṣé nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá pẹ̀lú nǹkan tẹ̀ ń ṣe yìí, ṣé nǹkan tó tọ́ ni? Ṣé bó ṣe yẹ kó rí náà ló ṣe ń lọ yìí? Ta ni wọn ò bá ṣépè fún? Ta ni wọn ò bá fi àṣẹ kó máa fi ṣépè fún, kó máa fi sosùn, kó máa fi para bí ò bá ṣẹ̀yìn? Mo cite example kan lánàá ní Germany wípé ẹni tó yẹ kó replace president wọn, ó rẹ́rìn lásán nítorí flood ṣẹlẹ̀ lásán ni o, ó rẹ́rìn lásán, òun ló bà career ẹ̀ jẹ́. Ẹ mọye ìgbà tí wọ́n ti ṣépè fún prime minister UK. Tó bá jẹ́ yìí ni yọ ọmọ Yorùbá tó wà ní UK tí wọ́n ń ṣépè fún, tó ń ṣépè fún prime minister UK, tó dẹ̀ mọ̀, tó dẹ̀ ń gbọ́, ẹ mà ti sọ pé kó kó gbogbo ọmọ Nàìjíríà tó wà ní UK, wípé kó kó wọn sátìmọ́lé. Ẹ wá jókòó nítorí pé àwọn èèyàn ń jà fún ẹ̀tọ́ ara wọn lẹ́yìn tẹ́ ti bà ayé wọn jẹ́ tán, torí ẹ̀yin lẹ bà ayé wa jẹ́ nílẹ̀ Yorùbá. Lẹ́yìn tẹ́ ẹ ti bà ayé wọn jẹ́ tán, tí ayé wọn ò wúlò fúnra wọn mọ́, tó dẹ̀ tí affect future ọmọ wọn, ẹ dẹ̀ wá jókòó, ẹ wá fẹ́ kí wọ́n tiẹ̀ dìde kán gbérí kán jà fẹ́tọ̀ wọn. Wọ́n ní àdàbíjà ó ju èpè lọ. Ẹ má wò pé gbogbo àwọn èpè táwọn èèyàn ṣẹ̀yìn pé ẹ ti ní adèpènù síbì kan, ó máa máa lọ sórí ọmọ yín ni. Ogun tó dẹ̀ lágbára jù láyé yìí lógun tó fi òbí lẹ̀ tó ń ja ọmọ lójú òbí ẹ̀. Nígbà tí màjèsí yín tó bá ti ń tojú òbí ẹ̀ kú, táwọn ọmọ yín bá ti ń tojú yín kú, ogun wo ló tún ju eléyìí lọ? Nígbà tí ara ní yín láàárọ̀, ó ní yín lọ́sàn-án, ó ní yín lálẹ́, Ogun wo ló ju eléyìí lọ? Ẹ lè lówó lóòótọ́, ṣùgbọ́n àìmọye nǹkan tí owó máa tó máa sọ owó di yẹpẹrẹ, owó máa useless lójú ẹ̀. Àìsàn, ẹ lè náwó sórí àìsàn, ìyẹn tá àìsàn bá ṣetán àti lọ. Àrí olórí orílẹ̀-èdè àná tó jẹ́ pé orí wíṣíẹ̀ ló jókòó sí báyìí nínú ìnira, nínú ìrora. Ẹ rò pé ẹ ti lówó, ẹ máa ra lé ayé pa. Ẹ má gbàgbé o, dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì lókè yìí, gbogbo ẹ̀dá pátá òun ló máa yàbò tó bá yá. Ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, ẹ wá tẹ́tí kẹ́ ẹ gbọ́ o. Ọ̀nà àbáyọ kan ṣoṣo tá a bá fẹ́ tètè kúrò nílẹ̀ Nàìjíríà òun leléyìí o. Ọ̀nà àbáyọ kan ṣoṣo lọ́wọ́lọ́wọ́ báyìí, yàtọ̀ sí àwọn ìgbésẹ̀ onírúurú táwọn bàbá ń gbé o, táwọn kan ń gbé, ṣùgbọ́n tó jẹ́ ti àwa ọ̀dọ́ tá a wà nílé, tá a sì dúró, tá a fẹ́ jà fúnlẹ̀ Yorùbá, tá a nífẹ̀ẹ́ ọjọ́ iwájú wa. Bí ilé ayé wa ṣe ń rí lọ́wọ́lọ́wọ́, ìkílẹ̀ ayé àwọn ọmọ wa má bàa rí bẹ́ẹ̀. Ìyẹn tí wọ́n bá láǹfààní láti wá sáyé ni o. Torí ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ló wà báyìí tí ò tí ì bímọ, tó kàn ń ráre káàkiri, ṣùgbọ́n tó jẹ́ pé ọjọ́ iwájú wọn tí wọ́n bá bímọ, wọ́n máa bímọ. Ńgbà tí wọ́n bá bímọ, ó ṣeé ṣe kọjọ́ iwájú àwọn ọmọ wọn kí ó dára. Ṣùgbọ́n ńgbà tí wọ́n bá ti pa wọ́n lẹ́ni tí wọ́n bá jẹ́ kán bímọ ńkọ́, báwo lọ́jọ́ iwájú àwọn ọmọ ṣe fẹ́ dáa? Wọ́n ti pàjọ́ iwájú àwọn ọmọ wọn. Ẹ wá gbọ́ o, ẹ wá tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ ká ẹ gbọ́ lénìí. Yorùbá bọ̀, wọ́n ní bí kú ilé ò bá pani, tòde ò lè pani. Ṣé ẹ gbàgbọ́? Èmi gbàgbọ́. Wọ́n ní tí ò bá lọ́wọ́ aráalé nú, àlejò kan ò lè wá máa júwe sàárè bàbá afọ́jú, bí ìyá wa yẹn ṣe pa òye lẹ́ẹ̀kan. Kálejò kan kó kúrò nìbàdàn, kó wá wá sẹ́kọ̀ọ́, kó wá máa kọjá lọ nínú sẹ́mẹ́ǹtìrì, kó wá ní à ibojì bàbá afọ́jú nìyẹn. Àbí kéèyàn gbéra láti Èkó kó lọ sí Ọ̀fà, kó wá débẹ̀, kó wá máa sọ fún ọ pé à ibojì yìí, ibojì bàbá afọ́jú ọjọ́ kìíní àná ni. Àjẹ́ pé àwọn aráalé ni wọ́n ti júwe fún. Bí ò bá nídìí, obìnrin ò kì í jẹ́ kúmólú. Tí ò bá ní ọwọ́ àwọn olórí wa yìí nínú, ìyà tó ń jẹ ọmọ Yorùbá lẹ́ni kò ní jẹ wá. Ẹ wá mọ̀ nǹkan táwọn olórí yìí ń ṣe ni wípé wọ́n fẹ́ sọ wá di àlùmáǹjèrì, bí àwọn Fúlàní ṣe ń ṣe àwọn èèyàn tí wọ́n tó jẹ́ èèyàn kan ló máa rọ́wọ́ mú láàrin ìlú kan, wọ́n á máa lọ sílé, wọ́n á máa ṣe ráńkẹ̀dẹ̀dẹ̀. Ọlọ́run ò dẹ̀ dá wa bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni kò dẹ̀ ní rí bẹ́ẹ̀ láyé títí tí bẹ́ẹ̀ la máa fi fún fèrè. Lóòótọ́ mo mọ̀ pé ilẹ̀ Yorùbá máa bọ́ o, ó máa bọ́, ṣùgbọ́n ẹ jẹ́ ká gbéra wa báyìí, ká gbéra dìde, ká gbé ìgbésẹ̀ yìí. Tá a bá ra ọmọ ìyá ẹni níkòó, ọmọ bàbá ò ní bẹ̀rù ẹni o. Ẹ jọ̀ọ́, ṣé ẹ rí àwọn tí wọ́n pera wọn lólórí yìí? Àwọn ní kẹ́ ẹ jẹ́ ká kọ́kọ́ dì pẹ̀lú. Without any discrimination at all. Àwọn political leaders, àwọn religion leaders, àwọn ọ̀dàlẹ̀ kan tí wọ́n jẹ́ ọba nílẹ̀ Yorùbá, tí wọ́n jẹ́ ọ̀dàlẹ̀ ní o. Ẹ jẹ́ ká dì pẹ̀lú èèyàn méjì àbí mẹ́ta, àbí àwọn tí wọ́n jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ wọn. Ẹ jẹ́ ká dì pẹ̀lú èèyàn méjì tàbí mẹ́ta. Mo fi Elédùà mo fi bẹ̀ wá, tá a bá fẹ́ tètè lọ, torí ọ̀nà àbáyọ wa kò pẹ́ rárá rárá, kò tiẹ̀ jìn. Ẹ jẹ́ ká gbìyànjú ká dì pẹ̀lú èèyàn méjì àbí mẹ́ta nínú wọn. Oríṣiríṣi ọ̀nà la lè fi dì pẹ̀lú wọn o. Eléyìí ni mi ò ní sọ lórí atẹ́gùn, mi ò ní sọ lórí atẹ́gùn, ṣùgbọ́n.
Àìmọye ọ̀nà la lè fi deal pẹ̀lú wọn. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa nílé, mo mọ̀ pé ẹ mọ̀. Èyí tẹ̀mí mọ̀, ẹ lè má mọ̀ ọ́. Èyí tẹ̀yìn mọ̀, mo lè má mọ̀ ọ́. Èyí tí Táyé mọ̀, Kẹ́hìndé lè má mọ̀ o. Ṣùgbọ́n ẹ jẹ́ ká gbìyànjú. Mo fi Elédùà, mo fi bẹ̀ wá, ká deal pẹ̀lú wọn, torí Yorùbá ti ń dalẹ̀ Yorùbá, ọjọ́ ti pẹ́. Ẹ jẹ́ ká fi eléyìí ká fi gígùn wọn má fi oko mi dọ́nà. Ọjọ́ kan ṣoṣo báyìí là á ṣòfin ẹ̀. Ọjọ́ kan báyìí, ó yẹ ká bẹ̀rẹ̀ sí ní ṣòfin ẹ̀ lénìí. Nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nílẹ̀ Yorùbá kò lè ṣẹlẹ̀ nílẹ̀ North, kò lè ṣẹlẹ̀ nílẹ̀ Fúlàní. Ohun tí wọ́n bá ti fẹ́ ni wọ́n fẹ́. Olórí wọn ò kí ń kọ̀rọ̀ sí wọn lẹ́nu. Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá, wọ́n á ní ẹlọ́jọ́ kan, ọmọ ta ni ẹ́? Agboolé wo ló ti wá? Wá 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 bí ọmọ ta ni ẹ́ náà? Ta ni bàbá ẹ nílẹ̀ yìí? Màá sọ fún ẹ wípé má dẹ̀ máa fọwọ́ lálẹ́ gàràgà fún àwọn èèyàn. Àwọn èèyàn náà máa ní yes sir, yes sir, yes sir. Bírú nǹkan tí ṣé Fani kó kọ́fọ̀dé, kó bànújẹ́ dé, kó bànújẹ́ lọ sílé wọlé ẹ̀. Ẹ wo bó ṣe ń kí fún journalist nígbà yẹn, torí journalist béèrè question lọ́wọ́ ẹ̀. Ẹ wá wo bó ṣe ń ṣe rádaràda kiri, ó ń ṣe rédèrèdè kiri bẹ́ẹ̀ ran aṣẹ́wó nígbà tí wọ́n pa àwọn ènìyàn ẹ̀. Fani Káyọ̀dé is not a loyalist but a traitor. Torí náà, ẹ̀yin èèyàn wa, gbogbo ẹ̀yin ajìjàǹgbara ilẹ̀ Yorùbá, ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi àti ẹ̀yin tí a jọ wà ní Sàwáwù, the only thing I can assure us today, tá bá bẹ̀rẹ̀ sí ní deal pẹ̀lú àwọn olórí yìí, tá bá deal pẹ̀lú ẹnìkan, ẹni méjì, ẹni mẹ́ta, ẹni mẹ́rin, ẹni márùn-ún, àwọn tó kù wọ́n á sán ṣòkòtò wọn lé. Tá bá dẹ̀ ti ń deal pẹ̀lú, ẹjẹ́ á sọ fún wọn pé yes, àwa gógó là ń deal pẹ̀lú yín. We need our freedom. Ẹ̀yin gógó lẹ́ ń jókòó lórí freedom wa. Fúlàní kọ́ ló ń jókòó lórí freedom wa o. Àwọn tí wọ́n jókòó lórí freedom wa làwọn olórí wa tí wọ́n pera wọn lólórí yìí, àwọn rulers lásánlàsàn tí wọ́n kì í ṣe leader, because wọn ò ní quality leaders. Quality is good leaders, wọn ò ní rárá. Àwọn gógó ni wọ́n ń jókòó, tí wọ́n dúró, tí wọ́n tẹ. In fact, wọ́n ti gbẹ́ burial ground, wọ́n ti gbẹ́ graveyard, wọ́n ti gbé right wa, freedom wa, wọ́n ti sọ sínú ẹ̀, wọ́n ti fẹ́ bury ẹ̀. Wọ́n lẹ́ni tí ò bá fẹ́ ká yó, oníbẹ̀yìn wọn ṣe máa ń ṣe tí wọ́n bá dáná. Àwọn ará bí yóò fẹ́ ká yó. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ á dìde. Let's start dealing with them now. That is the only solution for now. That is the only solution for now. But wọ́n ní ọ̀nà kan ò wọjà bẹ́ẹ̀ ni o. Now there are different ways, thousands of ways tá lè fi deal pẹ̀lú wọn. Ọmọ Yorùbá, àsìkò náà lélẹ́yìí. Tomorrow may be too late. Tomorrow may be what? Tomorrow may be too late. Program alẹ́ lè má make sense fáwọn kan, but if you go back home and think about it, ẹ mọ̀ wípé ọpọlọ díẹ̀ wà nínú program alẹ́ yìí. Let's start láti máa deal pẹ̀lú àwọn ènìyàn wa. Ká kọ́kọ́ ja ìjà yìí láàrin ara wa ná. Nígbà tá a bá ti ń ja ìjà yìí láàrin ara wa, ìgbà tó bá yá, gbogbo àwọn tí wọ́n jẹ dòdò tẹnu wọn ò gbòdodo mọ́ yìí, irú private jet wọn, tá a bá sun private jet wọn náà, kò léèwọ̀, because owó wa ni wọ́n fi ra private jet. Kó wá sọ fún abi tó ti rówó tó fi ra private jet. Ṣùgbọ́n kinní kan ni mo fẹ́ bẹ̀ wá: tá a bá fẹ́ deal pẹ̀lú wọn, ẹ má jà fọwọ́ kan ààfin wọn. Tá a bá tẹ̀ sọ pé àní ọba mọ́, tá a bá délẹ̀ Yorùbá, ká tẹ̀ gbà pé àní ọba mọ́, a lè ṣe ní museum. Ara àwọn heritage wa nìyẹn. Àkòdẹ̀ sí nǹkan tó bá tá a bá ní ọba, ṣùgbọ́n a fi ẹsẹ̀ Òtítọ́ àti òdodo á fi tọ̀ ọ́. Torí náà, ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká lọ sí ojú agbágbé ká tó máa lọ lónìí. Bàbá wa Sọjí ó, wọ́n ní none of those obas can lead the Yoruba people to the promised land. All of them are corrupt. Ìyá Tólò Yẹmí, wọ́n ní ìyá wa Kàdíjà Kàdíjà, wọ́n ní ẹ káàárọ̀, ẹ kú ètò. Bàbá ìyá wa Dayọ̀ Ògúnlẹ́yẹ, wọ́n ní àwọn alábọ̀dé ti pọ̀jù nílẹ̀ Yorùbá. Wọ́n ní kó ṣe kinní kan fúnlẹ̀ Yorùbá lẹ́nu ọjọ́ 3 yìí. Ẹ̀yin èèyàn wa, wọ́n ní àwọn ọba ilẹ̀ Yorùbá ló máa ṣe o. Wọ́n lọ sọ́dọ̀ gbogbo most of ọba ilẹ̀ Yorùbá, gbogbo wọn sá, wọ́n sá. Ọba méjì péré ló dúró fúnlẹ̀ Yorùbá nílẹ̀ Yorùbá. Àwọn ọba Republic of Benin, àwọn ni wọ́n dúró tí wọ́n ṣe agbátẹrù nǹkan tí wọ́n ṣe nígbà náà. Àwọn ọba yín nílẹ̀ Yorùbá, they all ran away. Tó bá lọ bá ọba tibí lénìí, wọ́n á ní tó bá tẹ̀ ti gbà pé àwọn ti gbà wípé yes, àwọn máa dúró. Nígbà tó bá máa fi di ọjọ́ kejì, ọjọ́ kẹta, wọ́n á pè wọ́n pé ó yá o, ẹ lọ gba àṣẹ lọ́wọ́ DSS káwọn tó lè ṣe nǹkan fún ìlú wa, nǹkan tó máa jẹ́ nǹkan ìlọsíwájú fún ìlú wa. Tẹ́ bá rántí pé mo ṣe program kan lóṣù tó kọjá àbí ìbẹ̀rẹ̀ oṣù yìí tí mo dárúkọ àwọn ọba mẹ́ta kan wípé kẹ́ máa bá wa gbàdúrà fún wọn. Àwọn ọba tó dúró nígbà náà nìyẹn. Àwọn ọba tó dúró, gbogbo àwọn ọba tó kù, gbogbo wọn ni wọ́n sá. Ọba Tẹ́jú Oṣó, ọba ni bàbá ni bàbá yẹn, bàbá ni bàbá yẹn. Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n dẹ̀ dúró tì í, àní fi wọ́n ṣàwátì. Bàbá wa Lákẹ́tù tìlú Kétu ní Republic of Benin, typical example ọmọ Yorùbá, ọmọ Odùduwà, wọ́n dúró tán fúnlẹ̀ Yorùbá. Wọ́n dúró. Onímẹ̀kọ tìmẹ̀kọ, Ọlọ́run ọba mi á jẹ́ kádé yín kó pẹ́ lórí yín. Ṣùgbọ́n majority of àwọn tó kù, ẹ má tiẹ̀ jẹ́ ká bọ́rọ̀ lọ síbẹ̀, ká má mi lè sọ wọ́n lè máa ṣe àwọn kan míì lábẹ́lẹ̀ tí mi ò mọ̀ o. Mi ò bú wọn o, mi ò sọ pé kinní o, ṣùgbọ́n nǹkan tí ẹni ká máa ṣe ìlẹ̀ fẹsẹ̀ wa lé orí òótọ́. Ilẹ̀ Yorùbá gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀ láṣẹ Ọlọ́run ọba. Yàwá Kàdíjà Kàdíjà tí wọ́n ní sa o. Yàwá Kíkẹ́ lọmọ Láfíàjì. Wọ́n ní ẹ̀ka alẹ́ olóòtú, ẹ̀kú ètò, ẹ̀kú iṣẹ́ takuntakun, ẹ ṣeun tí ẹ ò jẹ́ kí etí wa di sí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní zoo country. Ayọ̀ Ògúnlẹ̀yẹ, wọ́n ní ìjẹkújẹ yẹn náà ló máa pa wọ́n lágbára Ọlọ́run. Amen, amen, amen. Governor Ortom is the only man saying the truth to Buhari. Wọ́n ní you make sense, Baba Ìjìnlẹ̀, well done. Adeleke Ganiat, wọ́n ní ẹ kú iṣẹ́ takuntakun olóòtú, keep it up. Ẹ̀yin èèyàn wa, àti lo wákàtí 2 lórí ètò yìí. Aago 3 òru ó kù ìṣẹ́jú 10. Ẹ jẹ́ ká fi àdàgbà ètò yìí rọ̀ síbí lónìí, káwa náà lọ fi ara rẹ̀ lélẹ̀. Ó ṣeé ṣe lénìí, ètò kan wà tí a ti pa tì lórí ètò wa láti ọdún tó kọjá nítorí pé àwọn iṣẹ́ tó pọ̀ níwájú wa. A máa gbìyànjú láti gbé e padà wá báyìí o. Ó ṣeé ṣe kó jẹ́ bí ẹ̀ẹ̀mejì àbí mẹ́ta lọ́sẹ̀ la máa máa ṣe ètò yìí. Ìyẹn ni ìròyìn lédè Yorùbá. Àwọn kókó wà tẹ́ ẹ̀ lè rí gbọ́ lórí ètò.
Tó jẹ́ pé inú ìròyìn yìí lẹ máa ti rí gbọ́, ṣùgbọ́n dípò ká máa ṣe ní ìyálẹ̀ta bá a ṣe ń ṣe tẹ́lẹ̀, a máa sún sọ́wọ́ àṣálẹ́ tàbí ìrọ̀lẹ́ fún àǹfààní àwọn tí wọ́n ti lọ síbi iṣẹ́ tí wọ́n darí wálé. Bẹ́ẹ̀ ni, láṣẹ Ọlọ́run Ọba, a máa bẹ̀rẹ̀ lónìí o. Ẹ̀yin èèyàn wa, ẹ kú tẹ́tí lóko o, ẹ kú fojúsọ́nà lórí channel yìí náà ní o, Ìjìnlẹ̀ Media, Ìjìnlẹ̀ Ìgbòho Media. Ẹ máa bá wa share rẹ̀, ẹ máa bá wa pín. Undiluted news, àwọn ìròyìn tí ẹ lè gbọ́ nínú iléeṣẹ́ tẹlifíṣọ̀n àti rédíò yìí ní Nàìjíríà ní location 419, òun lẹ fẹ́ máa gbọ́ lọ́dọ̀ tiwa ń bí. Bí iṣu ṣe kú, bí ọ̀bẹ ṣe bẹ́, gbogbo ẹ̀ pátápátá ńlá máa máa ṣàlàyé fún yín o lẹ́kùnrẹ́rẹ́. A ní rí jù báyìí lọ lónìí, ẹ̀yin èèyàn wa. Orúkọ tèmi ò tí ì yí padà o, Ìjìnlẹ̀ Marcus apèdègbà gbogbo ilẹ̀ Turkey, Guru Maharaji adẹ́rìn-pòṣónú, aka Bàbá Onírùngbọ̀n Yẹ́ọ̀kẹ́, Mr Sport. Ẹ pàdé wa láago 5 ilẹ̀ Òdùduwà lónìí nínú lórí ìròyìn ní aago 7 orílẹ̀-èdè Turkey ní àṣálẹ́, ìròyìn lédè Yorùbá. Ẹ ṣeun púpọ̀. Èmi lọ́mọ òrèlẹ́gùn níborí tí hó ọ̀nà ọjà kayógbó ṣe òrèrè ka ìgbó rẹ̀ mọ́. Ọmọjọmọ yẹn ojú pànàrà bá rèébè ẹ̀gúngún ńlá àti òde òrèlè. Èmi lọ́mọ òrèlẹ́gùn níborí tí hó ọ̀nà ọjà kayógbó ṣe òrèrè ka ìgbó rẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni o, mo kí gbogbo wa o. Èmi lọ́mọ aṣọ̀túnṣòsì má bàbí kan jẹ́, ìyá tó bí mi lọ́mọ lọ́mọ ọ̀dànrè, ọmọ màjọ́ ọba. Ẹ jẹ́ ká sùn láyọ̀, ká jí láyọ̀, gbogbo ọmọ Yorùbá pátápátá. Ojú wa ò ní kọ àtúnrí o, bẹ́ẹ̀ náà ni etí wa kò ní kọ àtúngbọ́ láṣẹ Ọlọ́run Ọba. Èyí tá a gbọ́ lónìí o, ẹ fi sí ọwọ́ òsì kẹ́ ẹ má fi jẹun. Òótọ́ ọ̀rọ̀ ó máa dàbí kíni, bí ìsọkúsọ, ṣùgbọ́n títí di ọ̀la tá a tún máa pàdé o, ẹ jẹ́ ká sùn láyọ̀, ká jí láyọ̀. Ó dàárọ̀.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Tàwa lárúfin nínú wọn? Aráyé, ẹ yọjú sọ̀rọ̀ yìí, ẹ bá wa dá. Ta la lè pè lárúfin nínú wọn? Aráyé, ẹ yọjú sọ̀rọ̀ yìí ó, ẹ bá wa dá. Nínú Fúlàní apaniṣayé àtàwọn ajìjàgbara, tàwa lárúfin? Bọ̀rọ̀ rú ní lójú wọn ní abilẹ̀ léèrè. Bọ̀rọ̀ rú ọmọdé lójúṣe ló ń bí gágú o. Ọ̀rọ̀ ilẹ̀ yìí kò yé mi rárá. Ìjọba ilẹ̀ yóò fàyè gbà ní ká dárúfin mọ́. Ọ̀rọ̀ yìí rú mi lójú ni mo ní béèrè. Ẹ jọ̀wọ́, ta làrúfin nínú wọn? Ṣẹni tó ń pani tó ń gbé ní pamọ́ gbowó, àtẹni tó ní ìwà yóò dá, tàwa lárúfin? Àjọmọ̀gbé láyàláyà, wọ́n pàṣẹ fúnjọba kówó náà ń fẹ́. Wọ́n béèrè ráìsì títí dórí màgí, gbogbo ẹnìjọba pèsè fún wọn o. Ṣùgbọ́n.
Ara wọn kan nílẹ̀ yìí tó ń bẹ láhàámọ́ nítorí òmìnira. Ọ̀rọ̀ yìí rú mi lójú kíkẹ́ táyé ṣe. Ìbéèrè mi màrè ó ta wá lárúfin. Àjọmọ̀ gbẹ̀ngbìlẹ̀ sí apanilẹ́kúnjayé pọ̀ rẹ́rẹ́. Ẹni ṣe káì ó ń bẹ láti mọ́lé. Ẹ̀jà rẹ̀ gbà mí, ẹ̀jà rẹ̀ ta wá lárúfin. Ìjọba wa, ẹja rẹ̀ bẹ́ mú bẹ́yìn. Ẹ mọ̀ jẹ́ àrántí pé bìrìbìrì bìrìbìrì láyé yìí. Ẹ jẹ́ ṣe ń tó wà needful. Ṣẹ́rí ambition yẹn second option ni. Ìgbà gbogbo ṣá ni mo máa ń sọ pé kò má dá káfíná sórí òrùlé sùn ọ́. Ta la lè pè lárúfin nínú wọn? Aráyé ẹ yọjú sọ̀rọ̀ yìí ó, ẹ bá wa dá. Ta la lè pè lárúfin nínú wọn? Aráyé ẹ yọjú sọ̀rọ̀ yìí ó, ẹ bá wa dá. Nínú Fúlàní apaniṣayé àtàwọn ajìjàgbara, táwa lárúfin? Nínú Fúlàní apaniṣayé àtàwọn ajìjàgbara, táwa lárúfin?